Ọpẹ́ fún Allah subhanahu wa ta'ala, atọ̀rọ̀ kí Ọlọ́run àti orí ajẹjẹ tán rẹ̀ kó mọ bá àfa wa àgbà ọ̀gá wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì tó jẹ́ òye wa, tó sì ṣàlàyé fún wa ní pé kí ni àsìkò kan ń bọ̀ o tí ó dé bẹ́yìn èèyàn láyé o, yukadhabu fihi as-sadiq, àwọn tí wọ́n ń sòdodo, tí wọ́n rin ojú òpó mímọ̀, yàtọ̀ sáwọn dẹ̀dẹ̀wùrẹ̀ tí wọ́n máa gbárọ̀fù, tí wọ́n máa fi òdo ṣe fáàrí. Àsìkò yẹn ń bọ̀ tí wọ́n máa pe àwọn olódodo lónírọ́. Wa yusaddaqu fihi al-kadhib, ẹni tí sì ń parọ́ làwọn èèyàn máa wá pè lólódodo. Dẹ̀dẹ̀wùrẹ̀ tí ò mọ nǹkan kan, tí ò lè ṣe yàtọ̀ láàrin kọ́tàlà àti kọ́tàlà, dẹ̀dẹ̀wùrẹ̀ tí rawahu Shaykhan tó dàrú mọ́ lọ́wọ́, dẹ̀dẹ̀wùrẹ̀ tí a subha arba'an istifham tó tún fi kíní sẹ́yìn tó dàrú mọ́ lọ́wọ́, dẹ̀dẹ̀wùrẹ̀ tó ń sọ fún yín pé kí ni o tó bá bá ìmáàmù lórí sùjúdù ó báràkà, dẹ̀dẹ̀wùrẹ̀ léyìí tí máa tẹnu só tí máa tẹnu yàgbẹ́ pẹ̀lú do. Àsìkò yẹn làwọn yóò máa wá hélì irú àwọn èèyàn bẹ́ẹ̀ ni wọ́n á pè ní world best, àfa àgbà, àfa gbogbo ayé àsáwò náà. Anábì ní kò tún débẹ̀ yẹn nìkan o, wa yatakallamu fihi ar-ruwaybida, ẹnìkan rán wọn rán pátipátí. Àdúrà táwọn bàbá wa máa ń ṣe ń gbà yẹn, wallahi àdúrà yẹn tóbi pọ̀ pé jágbajàgba, ránunrànun, wèrèwèrè, jákujáku, játijàti, kóbókóbó, ọlọ́mọ fi gbẹ̀yìn ayé wa o. Irú àwọn ẹni pátipátí ni wọ́n máa wá sọ̀rọ̀ nígbẹ̀yìn ayé. Àdánwò nìyẹn. Ànábì tó sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run bá wa kí ànábì, àwọn sàábì ànábì, àfàwà ni wọn, wallahi wọn kẹnu pọ̀, wọ́n pọ̀ kọjá bí wọ́n ṣe lérò yẹn. Hubbu sahabati kullihim li madhhabun wa mawaddatul qurba biha atawassalu ولكلهم قدر على وفضائل لكنما صديق منهم أفضل. Ó kú ló kú, bí àṣà àwọn aláṣà wọn ní gàrí ló mú sùn, má mú gàrí sùn, ó kú ló kú. Àwọn sàábé là fa gbogbo ayé, bàbá ńlá kú bàbá ẹnìkan lẹ́yìn tí wọn kò tó gbẹ̀ẹ́dì wọn, kò tó bàtẹ̀ sí wọn. Ọlọ́run bá wa kẹ́ wọn, kò sẹ́ni lẹ́nu wọn o, kò sẹ́ni yẹpẹrẹ nu wọn o. Ṣó ti yé? So kò ní burú títí kọ́mọ ló dọ́wọ́ bàbá òun lọ́rùn, kí bàbá ló dọ́wọ́ mọ́ òun lọ́rùn. Àwọn sàábé kọjá bẹ́ẹ̀, òkèrìbìtì ni wọ́n, àpáta ńlá ni wọ́n tí ṣaláǹgbá pèsè péyàn bá jálùbẹ̀ yẹn, wallahi ìjọ yẹn ló ti bẹ̀ sí ṣẹ̀sìn. Ẹ lọ wọ̀ gáyín dẹ̀dẹ̀ wòrẹ̀, ìjọ tó ti tẹnu bọ̀ bẹ̀ yẹn, Ọlọ́run ti bẹ̀ sí yẹpẹrẹ. Àwọn ọmọ kéékèèké ti ń taná sí lábẹ́ títí ń ṣe kíni o, títí ń yẹpẹrẹ. Ọlọ́run bá wa kí àwọn afa àwọn sàhábà. Bó kò bá jìnnà ilá kìí tó ilá kìí kó, ẹ má bínú, challenge yẹn sì wà ńlẹ̀. Ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀ wòrẹ̀, ẹ̀yin míì tẹ̀ tún pè mí lẹ́yìn ètò lánàá, ẹ ṣáà ń ṣe pé yìí tá a mọ̀ yín sí nìyẹn. Kullu ina'in bima fihi yandah, in tó bá wà nù in tẹ́ ẹ ní náà lẹ́họ́ fà yẹn. Fákìrì ṣe ìlà yọ̀ǹtẹ̀ ká máa rò pé ẹ lè ná ìmọ̀. Ah, bí ìgbà tá à ń ṣàbòsí ìmọ̀ ni, bí ìgbà tá à ń ṣàbòsí ìmọ̀. Ọmọ dẹ̀dẹ̀ wòrẹ̀ kan rèé, yóò mọ comment wọn sì bí dáa kó di àti fi nọ́mbà síbẹ̀. Ìwọ lè tẹ́rí sí kó test bá àfọ àyín ṣe bó ṣe yẹpẹrẹ tó nu ayé, kó test bó ṣe yolódo tó bẹ́yìn náà ṣe ń hélì ẹ̀yẹn, kí tóun ò bá lè jáde wá, ẹ̀yẹn máa bá ṣẹ̀sín, ẹ máa ṣe ẹ̀sìn on his behalf. Ẹ kàn máa wá gaslight, ẹ máa wá bú àwọn èèyàn káàkiri, wọ́n fi ṣe ń kẹ́ ẹ jájá ni. So challenge yẹn sì wá ń ta. Abubakar kọ́ ló wà ní kòtò pẹ̀lú anabi, bàbá ńlá kú bàbá ẹni wo ló fẹ́ fẹ́ lómi síbẹ̀? Ah, n tó ti parí látòkè sánmà. Ìdán ṣẹ́rí àwa kì í bá yàn gbárọ̀. Wọ́n pọkùnrin kan ní máa ń fàlù tí tóun máa ranjú bíi àgbá kan, tóun máa dọ̀tí báyìí, ẹ́ ajá dẹ̀dẹ̀ wù rẹ̀, irọ́ ba yí ẹ̀jẹ̀ dànù. Ah, ó mo dẹ̀ fẹ́ fi kíní debate mi àti ẹ̀kọ́ síbí ni o, ìmọ̀ tó láti ń bá lè rí fi síbẹ̀. Ẹ mọ̀ pé òun náà, òun ló kọ́kọ́ fẹ́ bẹ́ jáde náà ọmọ dẹ̀dẹ̀ wù rẹ̀ lọ́jọ́ sí ní pé òun fẹ́ ṣe debate lórí pé ta ló wà nù kòtò pẹ̀lú ànábì. Ẹ jẹ́ ń wo kíní yẹn jáde. Ó fẹ́ ṣe debate pé ta ló wà nù kòtò pẹ̀lú ànábì o, ló bá sá lọ láàárọ̀ ọjọ́ debate nígbà tá a ṣe poster tán. Ẹ̀yin mọ̀ wọn ara yín ni, wọ́n fi ṣe yín, wọ́n fi ṣe yín ni. Ẹ Ọlọ́run tilẹ̀ tó bá bú sàbí òní jèrè kádìrì pẹ̀lẹ́ mo Philippine yẹn. Ẹ bẹ́ẹ̀ ṣe mọ ẹ̀ṣẹ̀ sí kiri nìyẹn. Nọ́mbà mi ti wà ń bẹ́, o lè pè wọlé, 0050254182. WhatsApp nìkan ni o pè. Ṣòye èyí tó fẹ́ máa ṣe bí nuisance ń bẹ̀ yẹn, à nígbà ìláyè. Ìwọ á pè wọlé, wàá sọ pé ń tà àfáà yín tú odò òfò tí fi ń ṣe fáàrí yìí, ṣòye, àti ìdọ̀tí ìgbẹ́ tí ń tẹnu yà jáde yìí, ẹ̀sìn ni, ẹ̀sìn ni. So kó máa lò yẹn sẹ́jẹ̀ báyẹn. Ṣó ti yẹ? Ẹ̀ mo ti wá kíni debate yẹn jáde. Ẹ̀wọ̀n nǹkan wọ́n ń fà lùtì, wọ́n wá lóhun jókòó lé ní ó lóhun challenge mi, àbó ògbádùn ni àfáà yín dẹ̀dẹ̀ wù rẹ̀ gan, wallahi thumma billah. Lórí ètò wà lẹ́yìn, mo fi ọba tẹ́mi mi bẹ̀ lọ́wọ́ ìbúra, yóò ṣe ẹ̀sìn ni, ẹ̀sìn yẹn ló ti kò sí a ní bá mú kékeré. Wọ́n á fẹ́ mọ yanjú ọ̀rọ̀ lè ké bàbá ẹ̀ kó yanjú ẹ̀, ẹlẹ́nu nínú ló láàmú yẹ àbá ní nǹkan kan pẹ̀lú yẹn. Ó dẹ̀yìn láàká máa wá àdírẹ́sì family issue kan, nǹkan kan ṣẹlẹ̀ láàrin wọn àti àwọn àbúrò ẹ̀, kò sí ní tó kàn wá pẹ̀lú yẹn. Oníkálukú ló ní tó nánú ayé. So eléyìí ń gbẹ mọ́nfàlùtì ní August 20th 2025, ó ti lọ, yóò pọ̀ ọdún kan lóṣù tó ń bọ̀ nsìn. Ló ṣàjánu live yẹn náà ní bá message ẹ̀, ọ̀gbẹ́ni n tó ń sọ pẹ̀lú òdo yìí wá sọ ń ta àṣe poster, àṣe gbogbo ẹ̀. Ó dẹ̀ dárò ọjọ́ kejì, àwa ń pè é pè é pè ó ní àwọn èèyàn wọn ní káwọn máa ṣe debate wọn mọ́, wọn lè máa bú mùdírù ẹ̀ gbádùn. Ẹ mọ̀ wá jánu òṣì kiri, wá rò bóyá ìṣẹ̀lẹ̀ nímọ̀ yẹn, ọ̀rọ̀ mímọ̀ ni ẹ̀rẹ́ ìmọ̀ yẹn dà àkìrí júwù lánàá. Ọ̀rọ̀ mímọ̀ òfò ní kọ́tàlá ṣe di kọ́tàlá nísì.
Umirtu an uqatila an-nasa idhan wa in ta'ifatani minal mu'minina iqtatalu, àbí bẹ́ẹ̀ kọ́? Qatilu alladhina yuqatilunakum, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀dẹ̀ ń fi àdánwò ìrégbè, ẹ̀dẹ̀ fi ń ṣe fáàrí ẹ̀ lójútì ni. Èèyàn bí fúnra ara játijàti Imam Faluti nfa àti wo tiẹ̀ tó bá láwọn tí ò ní ìtumọ̀ rárá. Ìwọ náà ń wá mọ́kà nígbà yẹn pé àwọn tó ń tẹ̀lé yín náà dìde ni ẹ̀ yàtọ̀ sáwọn aláṣìṣe tó ń pera àwọn lóníṣẹ̀ṣe. Tẹ́nìkan bá kàn ti dé tó ń bá wọn hype àwọn rúmọlẹ̀ yẹn, àwọn ìdọ̀tí yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ó ti dọ̀gá náà nìyẹn. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ so tó bá fẹ́ relevant, tó bá ti bẹ̀rù Ọlọ́run, tó bẹ̀rù àtúbọ̀tán, tó bẹ̀rù bínú Ọlọ́run, tó dẹ̀ bẹ̀rù pé wà á déwájú Ọlọ́run lọ́rọ̀ jọ́njọ́ kan, ìwọ sáà máa hype dẹ̀dẹ̀ wùrẹ́ yẹn. Ìwọ bẹ̀rẹ̀ sí máa hype ẹ̀, ìwọ bẹ̀rẹ̀ sí máa fa àwọn èèyàn lásọyá, wọ́n bẹ̀rẹ̀ sí tako súnà lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n máa fún wọn náà ní ájì àti umra. Àmọ́ ìbínú Ọlọ́run tí ó tẹ̀yìn yọ fún ẹ, òun láti àlè fi ọlọ́kàn balẹ̀ lórí ẹ̀. Ìbínú Ọlọ́run tí wàá padà rí ń bẹ̀, ìwọ máa ń fàlùtì sórí gbogbo ètò ìṣe yẹn tó ń jánu yẹn, ẹ máa bọ̀ ńlé, máa bọ̀ wá sí debate àbẹ́ ìgbádùn. Online kọ́lẹ̀ tí ń sọ̀rọ̀ rábà àdámbì ẹ̀sìn Ọlọ́run. Online kọ́lẹ̀ àfáàyín ló ti ń tẹnu so. Online náà lẹ́ ti yanjú ẹ bọ́ta lẹ́yìn ẹranko jatijati. Ò bá sọ ẹni tó wà ní kòtò ẹ máa play fídíò ẹ díẹ̀ níbi tó ti ń jánu òṣì, ẹnu lásán ló máa jà. Wallahi thumma billahi, eléyìí ò ní kankan tó fẹ́ wọ́fà aládàánwò ẹ̀. Sheikh Ali Al-Ma'i, wọ́n tún àṣírí ẹ̀ ń gbọ́ o. Irọ́ wèrè tẹ́jọ́ mọ́ pa fúnra yín kiri nìyẹn. Ìmọ̀ bí alwahab ọlọ́pàá tó mú dání ó lè rejà náà bìlọ, a'udhu billah. Wọ́n wá challenge pé ó mú jáde, ó rí mú jáde, ó dẹ̀ ń ṣe wá sí ẹnu ẹ̀ ń yọ̀. Ẹ ti fi irọ́ àti àdánwò, ẹ ti fi jọ ọ̀gá yín dẹ̀dẹ̀ wò rẹ̀ lẹ́yìn tọ́lọ́run ti parí ìbínú ẹ̀ lé lórí. So kò wá ní dàrú. Ẹni tí ọ̀rọ̀ ìmọ̀ làwọn fẹ́ bá yín túlẹ̀ ní tafsiri àyà yẹn mo ti gbé jáde nínú àwọn masadiru tashri' al-muttafaqu alayha tí mo bá dàrú mọ́ yín lọ́wọ́ o. Ẹ jẹ́ àjọ fìtó al-Qur'an, al-hadith, al-ijma' wal-qiyas. Kò sí ní ta fẹ́ lọ ṣe bí al-mukhtalafu fiha. Àní di masalih mursala, àní di amalu ahli madina, àní di istishab, àní di istihsan, àní di sharru man qablana. So àní di gbogbo yẹn. Ẹ jẹ́ àkọ́kọ́ mú mẹ́rin ìpìlẹ̀ yẹn. Tá a bá wá ń sọ quwwatul istidlal pé báwo ni àwọn kìíní yẹn ṣe tẹ̀wọ̀n sí, tá a bá rí pé kìíní yìí ó tẹ̀wọ̀n, idha thabata amrun bidalilin qat'iyyin qawi fala yudfa bil ihtimal. Kọ́ ìdá yẹn lọ́dọ̀ àwọn afa. Tá a bá ń sọ̀rọ̀ ìjìrà nẹ́bì, ṣé rí ẹ̀yin tẹ́ ẹ̀yin ò kàn ní tìjú ni? Ṣé gbogbo tẹ́ ń sọ tẹ́ fi ń defend ọ̀gá yẹn, mo fi ọba tẹ́mi mi bẹ̀ lọ́wọ́ ìbúra, bàbá ńlá kú yín ò lè kọ́ ní academic paper kó kọjá nu yàrá yín àti inú ọgbà yín tẹ́ tí kò kọ̀ bànújẹ́ fúnra yín. Àtàwọn tó láwọn gba doctorate nù yín, àwọn yẹn mọ implication káwọn ọmọ support yẹ, wọ́n yà dákẹ́ lórí ìbàjẹ́ yẹn ni. Àwọn tí wọ́n láwọn gba doctorate yàtọ̀ sẹ́yìn jákujàku tẹ́yìn jáde. Ẹ̀ ẹ̀ mùdírì mùdírì làfà gbogbo yẹn àfa àwọn wo? You must be joking. Àfi tí a bá fàálà ilmi salamu, tó bá ti jẹ́ pé ẹni tẹ́ fẹ́ impose láwọn èèyàn lórí rẹ̀, àdánwò dé nìyẹn. Ọlọ́mọdé dé o. Bí àṣà làbíbù àgbákò mọ̀ dé tẹ́lẹ̀ yìí báyìí lè já àfa àgbà ńlẹ̀ Yorùbá, wallahi thumma billah, ajẹ́pẹ́lẹ̀ Yorùbá ti padà sẹ́sẹ̀ àárọ̀ nìyẹn. Iṣẹ́ táwọn Sheikh Adama ṣe, táwọn Sheikh Kamali ṣe, tí baba Lágbàjì ṣe, tí baba Mahadu ṣe, ajẹ́pẹ́ ẹ ti dàrú nìyẹn. Nígbà tẹ́ ẹ bá gbé ẹni ìgbẹ́sẹ̀ ayan tẹ́ fẹ́ sọ́dọ̀ lórí lórí òdo, kò lọ bẹ́ẹ̀. Ọmọ àǹtí mi, kò lọ bẹ́ẹ̀. Ọkọ ìyá mi, kò lè lọ bẹ́ẹ̀. So à ń sọ fún yín pé òkè, ṣé ìmọ̀lẹ́fẹ́ fi yẹn torí ẹ̀yin náà lẹ́mọ̀ pariwo ẹ́ asma'u ja'ja'atan wala ara tihnan. Ẹ kàn máa pariwo ẹ̀rọ ọ̀lọ́gì lásán. Ìmọ̀ yẹn dà? Ọ̀rọ̀ mímọ̀ ni, ọ̀rọ̀ mímọ̀ ni. Ẹ má kàn lẹ́ mùdírù ní tí mùdírù sọ bí ò bá yé yín. Mùdírù ń sọ̀rọ̀ pẹ̀lú ọpọlọ tí ò ṣe kí ni yẹn, tí òkun síbí mú kọ́, pẹ̀lú nǹkan tá a lè pè ní ìmọ̀ ju òṣì àtòdó lọ. Ẹ mọ̀ tẹ̀ ń ṣe rárá ni. Ẹ kí wàá lè lọ lé kí ó sì wa alimun bi ilmihi lam ya'malan. Ìmọ̀ tẹ́ kọ́dà. Limadha ta'allamna wa ma fadlu ilmina idha lam yufidna kullu ma nata'allamu. Kí ló tẹ̀ ń lọ lé kí ó, kí ló tẹ̀ ń lọ kọ́ mímọ́? Ẹ̀yin dẹ̀dẹ̀ wúrẹ̀, kí láǹfààní mímọ́ yín? Kí lẹ fẹ́ fi mọ̀ yín ṣe sáwùjọ ju gbogbo wọn tẹ̀ ń sọ káàkiri ayé yìí, ju ìmọ̀ tẹ̀lé àǹfààní yín wọnú bínú Ọlọ́run ọba dẹ́dà, ju ìmọ̀ fi òdo ṣe fáàrí, ju ìmọ̀ yájú sáwọn èèyàn máa fà wọ́n láṣọ ya káàkiri? Limadha ta'allamna wa ma fadlu ilmina. Kí ló tẹ̀ ń kẹ́kọ̀ọ́? Ṣe kọ́ kí ó láti di tọ́ọ̀gì sígboro ni? Ṣẹ́yìn kọ́ kí ó láti máa tako súnà nábì ni? Ẹ̀yin kọ́ kí ó ti yín láti máa tako àyà Kùránì ni? Wa ma fadlu ilmikum. Ìmọ̀ tẹ́ níyẹn, kí láǹfààní ẹ̀? Idha lam yufidikum kullu ma tata'allamun, idha lam yufidikum kullu ma ta'allamtum. Ó lè má ba kọfí àlàmọ́, ó fi ohun yẹn, ó fi nágìmọ̀ yẹn jọmọ́ bẹ́ẹ̀. À ń bí léèrè àǹfààní mímọ̀ yẹn dà, torí pé ò lè bá wa sọ̀rọ̀ sórí ayé ti lajú nísinsìnyí. Àwọn èèyàn lọ ChatGPT nsìn, wọ́n lọ Meta AI nsìn. Who accompanied the prophet when he was migrating to Medina? Kọ́ síbẹ̀ ní tó bá gbé jáde fún ìmọ̀ nìyẹn. Wọ́n yẹ kẹ́nìkan kan fi dúdú bọ́ ẹ lójú o. Ọmọ àfa àgbà ó lè jẹ́ òpònú àgbà o. Ẹni pé tó tún jára rẹ̀ kí n nísìnyí nìyẹn. Àfa àgbà, àgbà àfa wọn làwọn Faruku, ó kàn lu ọkùnrin yẹn mọ́, ó kàn lu mọ́gbà lọ́n tiẹ̀ ni.
Ó dà pé Oníkìjìpá ló tún trigger àlùjànnú àti kódẹ tó wà lára bàbá sòkò nǹkan máa ṣì sọ ni. Ọlọ́run àdúpẹ́ fún ẹ o. So àwa fẹ́ bẹ̀rẹ̀ láti bí Alukur'an. Ṣé kò síbẹ̀ ṣe fẹ́ manipulate sí? Ṣé orí àyà iṣẹ́ ìwọ tó o bá mọ̀ pé mi ẹ̀ gbé wàá ṣe mubahala yẹn sẹ́. Abubakar kọ́ ló wà ń bẹ̀ bí dẹ̀dẹ̀ wùrẹ́ ṣe sọ, ta ló wà ń bẹ̀? O gbọ́dọ̀ lè establish ẹ̀ fún wa náà. Ok, 2026, o kàn sọ pé báyìí ni kádẹ̀gbá lọ́wọ́ ẹ̀ kó lélẹ̀ ká kó bẹ́ẹ̀. Ẹ̀sìn wa kọ́ yẹn o. Ṣóyé, ẹ̀sìn wa kọ́ ni, ẹ̀sìn wa kọ́ nìyẹn o. In kunta mudda'iyan fa dalil, ayna dalil yabna am? Ẹ̀rí dáná o. Níta ṣé èmi ti ń sọ fún yín tipẹ́. Ṣé ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀ wùrẹ́ lẹ́yìn tẹ́ mọ́ gaslight, ọwọ́ líle tẹ́ mọ́ rò bẹ́yìn nìkan lẹ́ mọ́ ṣe yẹn. Ala la yaj'alan ahadun alayna fanajhala fawqa jahalil jahilina. Dẹ̀dẹ̀ wúrẹ́ naj'ala fawqa jahalil jahili. Ẹ má rò bẹ́yìn nìkan lẹ láṣà, ẹ má rò bẹ́yìn nìkan lẹ mọ ọ̀rọ̀ sọ, ẹ sì má rò bẹ́yìn nìkan lẹ lè fanu wájú pọ̀ mọ́ ti pàkọ́. Àmọ́ wò ní bá yín ṣàṣà, a ní bá yín ṣe wọ̀nrànwọ̀nràn, a sì ní ṣe ìbanilórúkọ jẹ́, kódà a ní ṣépè yàtọ̀ ṣépè tọ́lọ́run bá ṣe fún yín látòkè sánmà, èpè tá ànábì ṣe. Sórí translation làwa ń ṣe, aṣèwá di aṣèwá dáràn lọ́wọ́ ẹ̀. Àwa ń translate ní man sabba ashabi fa alayhi la'natullah. Èmi ṣe wá jẹ̀bi lọ́dọ̀ ẹ̀ tó mọ̀ pèmí lélẹ́pẹ̀ nígbà tí wọ́n sọ pé ní tó bá bú sàbí ànábì o, òfò kó jẹ́ tiẹ̀, ìgbéjìnà sí kí Ọlọ́run kó jẹ́ tiẹ̀. Ó ṣe di wàhálà. Ìwọ ní jàlábí tó ń tara ṣebí mo tó àyà Kùránì ni la yuflihu sahiru haythu ata. Òkìdó ní jèrè àfi tó bá fẹ́ sọ fún mi pọ́ ṣe àwúrẹ́ oṣooṣù lẹ̀ àgbélépọ̀ tá kìí ṣe ìdánlókù. Ìdán kákọ́ lọ wá àyà yẹn, Suratu Tawba àyà 40. Ìwọ náà lè kọ́ kalẹ̀ nísìn, wá lọ sí bóyá Gemini ló fẹ́ lò ní o, bóyá AI, any search engine tó bá fẹ́ lò, kàn béèrè wípé kí ni consensus lórí àyà yìí. Ah, tó bá sọ pé kí ni o, ajma'atil umma, pé gbogbo àwọn ìjọ mùsùlùmí àṣọ yín dẹdẹ wúrẹ́, torí pé ẹ̀sìn mi lẹ́yìn fẹ́ máa ṣe entirely, torí pé Ọlọ́run fà wá kan dá yín lọ́wọ́ kọ́ lẹ́ fi ń kanra àjẹrò sì tẹ́ fẹ́ gbé wọlé Yorùbá yẹn, ẹ̀rí gbé wọbẹ̀ ẹ wàá bí ni o, àwọn kíníkan bandit ni o. Sórí àyìn kan padà sọ̀rọ̀ kó sẹ́wọ̀n kìfáàkà àmà yukọ̀rọ̀ kọ̀fáàkà. Zamakhshari ti sọ fún yẹn fẹ́ gbọ́ ni nígbà tẹ́ bá dẹ̀ débẹ̀. So n ta bí ẹ léèrè sórí ìwọ tó fẹ́ bẹ́ síta bí ọpọlọ nóòdù yẹn, ó kàn fẹ́ fi rẹ ṣẹ̀sìn ní bọ́gà yín ṣe ṣẹ̀sìn, torí bọ́gà yín ò mú mọ̀ kankan wá. Ókè, àwọn èèyàn lọ yunifásitì, wọ́n lọ ṣeré bẹ́yìn, àwọn èèyàn kọ thesis, wọ́n kọ project, wọ́n kọ everything, so wọ́n kọ paper, wọ́n kọ journal. Ó rò bá wà dání ọmọ secondary school kan tí ò tún wá kórodo, tó ń jókòó ti pé bàbá wa ní ṣe, bàbá wa ní, bàbá wa ní ṣéwì ayé, ṣéwì ayé, ṣéwì ní, ṣéwì ní, kò dẹ̀ ṣiṣẹ́ kún. Àwọn pè bàbá wa kan gbàtà wọn kékeré pé àṣekún lowó ìyá, ó bówó ńlẹ̀ lóòótọ́, àmọ́ ṣekún eléyìí bá ńlẹ̀ kò ṣekún lẹ̀sìn fi ń wà ńlẹ̀. Bá a ti ṣe fàdámọ̀ wà lọ́jọ́ orí tiẹ̀, wọ́n ti gbogbo ìjà sáà ti ayé ni wọ́n ti ṣe, wọ́n ti kọtíra gbogbo funun tí gbogbo ayé ti mọ̀ wọ́n lóní mímọ̀. Èyí tó ń sọ yẹn ṣèbí ń kiri ẹ̀ mazari, ẹ jẹ́ kán fún ní 2 minutes lázari kó lọ sòṣì yẹn bẹ́ẹ̀. Bóyá ni wọ́n jẹ́ káwọn ọmọ wọn gan wá zari mọ́ pé ṣé eléyìí tẹ́ ní kọ́ àwọn ọmọ ń bẹ̀ yẹn rí, eléyìí tẹ́ pè lọ́gàá lé kéwìn yẹn rí, ọyá zari ẹ̀gbọ́n fáwọn eléyìí nìkan kan mọ́. Àfi tá a bá rọmọ lé kéwìn méjì tí ó kọ́ nísinsìnyí, bábùbá kìlọ̀ wà ń bẹ̀, wọn àdájókòó ń bẹ̀, gbà fìlà lórí ẹ̀, gbà fìlà lórí ẹ̀, ó gbà fìlà, wọn gba aṣọ azari. Ó gbọ́n táwọn afa sọ ni. Wa kam lihiyatin talat ala dhaqni jahilin wa ma tahtaha illa al-ghabawatu wal-jahlu. Ma kullu ma labisa al-imamata alimun. Kì í ṣe gbogbo aliman ó lè wá bẹ́ẹ̀, kò í ṣe gbogbo ẹni tó wé láwà ní làáfà, kì í ṣe gbogbo mùdírù náà làáfà. Ẹnìkan wá aṣọ láwà ní sórí, ẹnìkan jókòó sórí àga bàbẹ́ ẹ̀, and so what? Eléyìí ò bá ti kórodo, ẹ sọ fún pé idha iftakharta bi aba'in lahum sharafun qulna wa anta la'imun qulna wa anta dẹ̀dẹ̀ wúrẹ́ qulna wa anta sakhifun qulna wa anta gabiyyun qulna wa anta afinun qulna wa anta ablahun qulna wa anta handakukiyun. Máa wá lóga yẹn kiri, alhandakuki máa wá kiri. Qulna wa anta hartaqatiyun qulna wa anta bid'iyun qulna wa anta gabiyyun bí sama waladu. Àmọ́ láyé ẹ pé Sheikh Adam ala al-ayni wa ras, àfa àgbà ni wọ́n, àfa àgbà ni wọ́n, àgbà àfa àtún ni wọ́n. Mọ́ fàlùtí wàá gbé sí orí ẹ̀ lẹ́nu mọ́ ń bọ̀ kó lè mọ̀ pé àfa àgbà ni wọ́n, kó lè mọ̀ pé ta ní fi òdó ṣe fáàrí. À ń bọ̀ lọ́dọ̀ dẹ̀dẹ̀ wòlé ọ̀gá yín. Àyà yẹn láti kà yí. So àyà Qur'ani ìwò wa tó bẹ́ẹ̀, kódà kó o jẹ́ professor nù Arabic language, wọn bí ẹrí kó o fi ọgbọ́n orí ẹ̀ tó Qur'ani ọbì wàá lọ sí pé kí làwọn sàbí gbọ́ yé o tó bẹ́ẹ̀ pé wàá fẹ́ tú àyà kan fún wa ní 2026, ìwọ ṣèlú wa fẹ́ gbọ́ yéjú àwọn afáàrí tó ti lọ lọ, ó kàn ó fẹ́ fi rẹ̀ ṣẹ̀ sí nìyẹn. Naam, ẹ jẹ́ n kó àwọn tẹ̀fsíìrì tá a fẹ́ lò jáde lénìí. Mo fẹ́ ká lo tẹ̀fsíìrì bíi 10 ká fi tú àyà yìí nìkan oṣù.
Tafsiri bíi 10. Ẹjá kọ́kọ́ bẹ̀rẹ̀ bíi tafsiri wo ni kí n kọ́kọ́ múná o. Ṣe ti rí? Ah, mo ń bọ̀, mo fẹ́ kí screen mi máa show fáwọn tá a bá lè rí dáadáa. Àwọn tafsiri tí mo fẹ́ lò, list ẹ̀ nìyẹn. Jẹ́ nǹkan jáde. One, two, tafsir Jalalayn, tafsir al-Baghawi, tafsir al-Tabari, tafsir al-Muyassar, التفسير الوسيط، تفسير القرطبي، تفسير القرطبي، تفسير السعدي، تفسير ابن كثير. Ẹ jẹ́ n dún mẹ́jọ. Sọ́ńtọ́ tá a bá ti wá tí bá wá tú tafsiri mẹ́jọ yìí fún ẹ, àti ìmọ̀ ẹ̀ tán fẹ́ kọ síbẹ̀ o, àdẹ̀ tí ìmọ̀ tán fẹ́ tó nu àyà yẹn mi ì tí fẹ́ mọ̀. Tí n bá wá tú tafsiri mẹ́jọ yìí fún ẹ, tán bá wá bí yín ire, tẹ́ ẹ mọ̀ pé mọ̀ tẹ́ ń pera yín yẹn wà ń bẹ̀, tẹ́ ẹ mọ̀ kọ́ ga yín dẹ̀dẹ̀ wùrẹ̀ yìí, inú ni bí ni kì í ta yín tó ń ba ayé ẹ̀jẹ̀ nìyẹn. Wallahi, alhasud la yasud. Kí ni tó ń bínú nísìn tí wọ́n tẹ́nìkan bá ti wá tó wá jáde pé wọ́n gbé ìfẹ́ nìkan ṣó rí ibi tí wọ́n ti pòfo muamala? Ẹ̀yin ọmọ ilé kéwú, àáfàá yín pòfo. Báwo la ṣe mánéjì èèyàn? Báwo la ṣe kó yàn mọ́ra? Gbogbo èèyàn ló ti lé dànù. Gbogbo àwọn tí wọ́n bá bàbá rẹ̀ ṣiṣẹ́ ló ti bù jẹ́ yìí nígbà tí ìṣàjà n tà ń béèrè lọ́wọ́ yín nìyẹn. Ó gbọ́dọ̀ àfààní ma qimatul mar'i illa tibu jawharihi la ma hawahu minal amwali wan nasabi. Ọ̀gbọ́n ni àfààní wa idha usiba al-qawmu fi akhlaqihim faqim alayhim ma'taman wa awila. Ẹni tí pòfo, kò ní jáwárù yẹn lọ́wọ́ téèyàn fi mánéjì èèyàn. Ẹ wọ àwọn àfa dáadáa tí wọ́n pọ̀, àṣàwọn àfa yẹn ni wàá dáa ni ṣáwọn tẹ́ni imú lọ́ta. Ẹnìkan gbé list jáde ńjọ́ kan bí èèyàn more than 50. Kí ló dé? Ṣògùn láyé ni? Ṣé bàbá ẹ̀ ṣe ń yọ àwọn èèyàn jìgá jìgá bí ṣe ń yọ wọ́n dànù nìyẹn? Tani ò bá kù? Walau kunta faddan ghalidhal qalbi lanfaddu min hawlik. Àwọn tafsir Sheikh Adamu náà ṣeun, yóò jẹ́ kẹsàn-án. Màá fi ti Sheikh Kamali náà sí, yóò jẹ́ kẹwàá. Màá fi ti bàbá Madu sí, yóò jẹ́ kọkànlá. Màá fi ti bàbá Lágbàjì sí, yóò jẹ́ 12. Alẹ́ ṣé ẹ̀rọ tẹ́ fẹ́ gbé wá yẹn sọ àwọn èèyàn ti mọ̀ yín, kò sí, wallahi, kò sí nǹkan tẹ́lẹ̀ náà tragedy àti ìbanilórúkọ jẹ́ yẹn lọ. Ibẹ̀ yẹn lẹ́yìn wà. Sọ tó bá ti wá di pé ẹ wá rí pé àwọn kan fẹ́ gbérí, ó fẹ́ jọ̀gá ò ní mà, kò possible. Malam sanawiya tó gbé dání yìí, òun làwọn bàbá àtàná náà gbé dání. Kódà wà ní àwọn àfáàgbà tí wọ́n kọ́ àwọn tí wọ́n jẹ́ professor láyé lẹ́nìí, àwọn náà ò ní ju wọn kájú nínú ilé yẹn náà lọ. Àmọ́ wọ́n fi ìmọ̀ wọn bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run á fàlùbáríkà sí gbogbo ọmọ. Bó bá ti pọ̀ tó àbó kéré tó, tá a bá ti fi takùtọ̀ Ọlọ́run, òfò ní ọmọdé àti ẹ̀sìn tọ́gà yín fèsì káàkiri. Yóò mọ tẹ́lẹ̀, yóò mọ pọ̀ òdo jáde lẹ́nu. Láfi ń sọ fún yín bóyá torí bẹ́ẹ̀ nìkan wá pé rẹ̀ ní nínú àwọn àfáàgbà, àfáàgbà ni bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ ṣó ti a lè mọ́ bá wọn lọ láwọn bòmí o. Àmọ́ ẹ rí i pé ìjọ yẹn náà ni ọkùnrin ó ṣàtúnfẹ́ ṣe pé kínní a tún gbé tẹ̀síìrì mufti jáde, mufti Ìlọrin, fọmọ Ìlọrin làwa. So àti nínú àwọn ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ tí ara ti ń kan inú bí báyẹn pé nọ́mbà mi, my phone is on, jẹ́ ìwòkó kò sí silent. Ẹ̀hẹ́n, pé wọlé, má wọrí. Wọ́n mọ̀ pé ẹ̀mí ẹgbẹ́ òsì fẹ́ defend dẹ̀dẹ̀ wùrẹ̀ ọ̀gá yín, pé wọlé, the phone is on. Ìjọ pa bàtà pa jọjọ etí ẹ̀. Ẹja mú tẹ̀síìrì ẹlẹ́ẹ̀kọ̀kan. Ẹja kọ́ mú at-tafsiru al-muyassaru, at-tafsiru al-muyassar. Illa tansuruhu faqad nasarahu Allah idh akhrajahu. Ó ní ya ma'shara ashabi rasulillah sallallahu alayhi wa sallam. So nígbà tó ń tún tafsiri yẹn pé Ọlọ́run pè wọ́n pé ẹ̀yin sàábì ànábì ẹ́, in lam tanfiru ma'ahu ayyuhal mu'minun, tẹ́ ẹ̀ bá lè jáde pẹ̀lú ànábì, ẹ̀yin mùmínì òdodo, idha stanfarakum wa illa tansuruhu, nígbà tá ànábì bá mú bùkátà sí bóyá àjọ ń lọ ni, ó yá ìdìde, tẹ́ ẹ̀ sì ràn lọ́wọ́, faqad ayyadahu Allahu wa nasarahu yawma akhrajahu al-kuffaru min Quraysh min baladihi Makkah. Ọlọ́run ti ràn lọ́wọ́, ó sì kún lọ́wọ́ níjọ́ táwọn kèfèrí Makkah fẹ́ ṣe kíni o, níjọ́ tí wọ́n fẹ́ lè jáde ní ìlú. Wa huwa thani ithnayn, òun ẹni kejì, ẹni kejì. Wa huwa, ẹ̀rí pé ó kọ́ ń blue sí báyìí, jẹ́ ń ṣe kíní ẹ̀ báyìí, ó lè clear dáadáa. Wàá rí pé ó kọ́ ní blue síbí, tẹ́ bá wò dáadáa. Wa huwa Abubakar Siddiq, òun ni òun náà ra kọ́ ń blue síbí báyìí. Ẹ fẹ́ kú, ẹ̀yin ẹ máa gbé mọ̀ jáde. Nígbà tí dẹ̀dẹ̀ wòlẹ́ bẹ̀rẹ̀ ṣe bí ń gbé tí àsábẹ́ tébù tẹ́lẹ̀ ni ìní tẹ́tí àti mo ti ń kà mo mú ẹ rí. Wọ́n ní huwa Abubakar Siddiq radiyallahu anhu. Ṣóyè? So kí n dún bẹ̀yẹn. Ó di tafsir alákọ̀ọ́kọ́, tafsir Muyassar lọ́wọ́ wà bá ń bẹ̀. Ẹ jẹ́ mú tafsir al-Jalalayn. Jalalayn nígbà tó náà sọ̀rọ̀, ó ní illa tansuru ay annabi. Ẹja máa lọ torí táìmù wa. Ó wá ní kí ni o, idh huma fil ghar thaniya ithnayn. Ó ní thaniya ithnayn akhrajahu Makkah, akhrajahu alladhina kafaru min Makkah, ay aljahu ila al-khuruj lamma aradu qatlahu aw habsahu aw nafyahu bidari nadwa. Nígbà tí wọ́n ń pètèpèrò láti lè jáde láti pa, tí wọ́n ṣe ìgbìmọ̀ tẹ̀yẹ ní Daru Nadwa, ibi tí wọ́n ti máa ṣètò aburú wọn. Thaniya ithnayn hala ayu ahad ay hala ayu ahadi ithnayn wal akhar Abubakri. Tafsiru Jalalaini lọ́wọ́ mbẹ́. Ó di méjì jama. Àlọ́ do tẹ́ fẹ́ máa fi ṣe fáàrí yẹn, bàbá àbúrò kọ́ ló wà ń bẹ̀ wá kóyàwó àtọmọ ẹ̀kọ́ ní kí ìbínú Ọlọ́run kó ba iṣẹ́ títí dẹ̀dẹ̀ wùrẹ́ bá tún yẹn tó bá right.
Ẹ kó jákujàku lọ. Ẹ̀yin tán wò láwòsí kútẹ̀ ń wọra yín láwòrẹ́ ni. Ṣóyé? So òun ní kíni o, ó lábùbákiri ló wà ń bẹ̀. Ṣóyé? So ìyẹn nìyẹn. Tafsir wọn ká tún mú ẹja mú tafsir as-Sa'di. Àwọn náà débẹ̀, wọ́n idh yaqulu li sahibihi, ay annabi sallallahu alayhi wa sallam li sahibihi Abi Bakri lamma ishtadda qalaquhu, nígbà tí ó ń wọ́rì, wa huznuhu, tábùbákiri ń banújẹ́, ah, nǹkan kò gbọdọ̀ ṣe wà nábì. Tafsiru as-Sa'di, ó sì lè pé ní as-Sa'di, méjèèjì náà ló lọ. Tafsiri tiwọn náà nìyẹn. Tó bá bí ẹrí wọkọ tafsiri tiẹ̀, ẹ sọ bí tẹ́ ti fẹ́ tú àyà yìí, ẹ sọ bá balẹ̀ tẹ́ fẹ́ fi síbẹ̀. Ẹ kàn ní làákàyè lórí, ẹ kàn déédéé di ajá, ẹ kàn déédéé jẹ́ òpònú amukun mẹ́kọ̀ọ́. Kò lè má rí bẹ́ẹ̀. Kì í ta máa pa làákàyè ni, wàláhì. Kì í ta àrùn bútí máa fọ́ ojú ni, yóò fọ́ ojú, yóò ba làákàyè jẹ́, yóò sọ̀yàn dẹ́ranko. Inú bí ẹ, ó wàá rí orí, ó lò rí mọ́, ó wàá rí dáadáa, ó lò rí mọ́. Ah ah, qad tunkiru al-aynu daw ash-shamsi min ramadin. Aago kan ọ̀sán lù, òun wá ń ta everybody lára, àwọn èèyàn láàgùn. Wọ́n wá sọ fún ẹ pé wo òòrùn yẹn wá ní ìmọ̀ràn òòrùn yẹn, òun wá dà báyìí, nǹkan ti ṣe é nìyẹn. So Sáàdì lélẹ́yìí, ó di mẹ́ta jẹ̀mọ́ ẹja nìṣó. Ó ní li sahibihi Abi Bakr. So bó ṣe rí nìyẹn. Lọ bèrè ṣéèmù yẹn lọ́wọ́ bàbá yín Mùdílù, Mùdílù dẹ̀dẹ̀wẹ̀. Ẹ̀yin tẹ̀ nítumọ̀ yìí ṣáà, àwọn mùsùlùmí, ẹ gbọ́dọ̀ ready fáwọn guys yìí. Bully lẹ́yìn kan bully yín, kan defame yín, kan ṣépè fún yín, kò sí nǹkan kan mìíràn tán lè ọ̀fà mọ́. Ẹ̀yin alábòsí gbogbo yẹn, Ọlọ́run tí alábòsí ò ní jèrè. Nígbà tí ń pèsè àbí ànábì dẹ̀dẹ̀ wùrẹ̀, ẹ dákẹ́ síbẹ̀. Nígbà tí ń ya àwọn èèyàn láṣọ káàkiri, tí ń sọ̀sọ́kúsọ ń pa ẹ̀sìn, ẹ dákẹ́ síbẹ̀. Àfíìsì Adébísí, wọ́n máa kékun tiẹ̀ ni mo ti bá ọ̀nà ibi kíní tó ti yẹ lọ́pàá fáyín dẹ̀dẹ̀ wùrẹ̀ wá. Wallahi, mo fọwọ́ tẹ́mi mi lọ́wọ́ ìbúra, òun kò lè tẹ́rí sí tó wà nílẹ̀ yìí. Ẹ̀sìn gidi ni, ẹ̀sìn olómù yòó pàápàá. So lọ́mọ gbómọ bíi tí ó wà yẹn tiẹ̀. Tafsirul Baghawi, ó di tafsir ẹlẹ́ẹ̀kẹrin jama. Nígbà tí èèyàn 10 dó, tẹ́nìkan wá kó láàrin àwọn 10 tó lé ẹwọ wèrè mẹ́sàn-án, ó yẹ mọ̀ pé òun ní wèrè ibi tó bá ti rí àtẹ̀yìntẹ̀ ń tẹ̀lé ẹ̀dẹ̀ big. In fact, lẹ́nu just be 6-7 years ago náà lọkùnrin ìbẹ̀rẹ̀ wòròwòrò tó ń tutù kùtù yìí, Felix Nola. Ok, before kóhun tó tutù kùtù yẹn tí ò lẹ́rìí kankan, ẹ̀ẹ̀kan nílà aka yìí ni ìmọ̀ wọn ti preserve ìmọ̀ ẹ̀sìn yìí. Wallahi, inú tọ́lọ́ fi bá wa preserve ìmọ̀ ẹ̀sìn wọn al-isnad, walawla al-isnadu la qala man sha'a ma sha'a, wal isnadu min ad-din. Sámú lana rijalakum, ẹ já mọ́ bí tẹ̀ ti rí ntẹ̀ǹka. Ó di ọ̀ọ́bì wọn lọ́mọ thanawi kan. À ń sọ̀rọ̀ Qurtubi, à ń sọ̀rọ̀ Tabari, à ń tọ̀rọ̀ Saadi, à ń sọ̀rọ̀ Ibn Kathir, à ń sọ̀rọ̀ Shawkani, à ń sọ̀rọ̀ Zamakhshari, à ń sọ̀rọ̀ Baydawi. Kuma da qabbaha Allahu al-jahla wal-hawa, kuma da fún fẹ́ẹ́ àtòṣì odò tẹ̀ ń gbé kiri ìyẹn rán wọn yìí. Tafsirul Baghawi, ah, kí ni Americans àwọn òní kò sí nǹkan tó kù sí ju pé kankan ẹ tá ń gbà bẹ́ẹ̀. Ìkan ní ọmọ kìíní kan ló burúkú lòun níbi fídíò wọn tá a ṣe lánàá, mo kàn rẹ́rìn-ín aṣọ pé wọn àti ẹ̀ lè bọ́ ta yẹn, ó ti tó fáwọn mùsùlùmí olórí ilé fàárí. Idha a'yat al-hujjatu lajaha ila al-quwwati wal-iftira. Wọn àlẹ́rìí kankan. Ọlọ́run ti ba tiwọn mọ́ gi mọ́bẹ̀ yẹn, nǹkan ti ṣe wọ́n mẹ́bẹ̀. Ṣé ẹ rí ẹni tí wọ́n náà kú mọ̀ mẹ́fà lọ́rọ̀ àwọn guys ọmọ dẹ̀dẹ̀ wùrẹ́ tó ní kankan ò bá wọn rẹ̀ ló wà, nǹkan ṣe wọ́n nú wàláì. So wọn kàn fẹ́ kú bọ̀rọ̀ ni pé nínú fíìmù bó ṣe òun kú bọ̀rọ̀ àbí èrè àpọ̀dẹ̀ ni wọ́n ṣàní kò ń kú bọ̀rọ̀ ńbẹ̀. Ṣó ti ẹ já wo Al-Baghawi, àfa àwọn àgbà, kí ló sọ? Mo fẹ́ tètè máa lọ, àfẹ́ máa ka ìbẹ̀rẹ̀ àyà yẹn. Ó ní thaniya ithnayn, ay huwa ahadul ithnayn, wal ithnan ahaduhuma Rasulullah sallallahu alayhi wa sallam wal akhar Abubakar Siddiq. Lọ́wọ́ tafsiru Baghawi, bàbá ọkọ mi, lọ́wọ́ dẹ̀dẹ̀ wẹ̀ all the way. Wọ́n pe nọ́mbà yẹn kó wá bá mi lókè. Àyàkùnrin lajà yẹn ṣẹ́kọ̀ọ́ aládòdó ṣẹlẹ̀ yìí guys, ẹ kàn déédéé ya akúrí ni wàláì. Ṣé báwọn míì jẹ́ lecturer ní yín ní Ìlọrin? Àwọn tó wà ní Al-Hikmah wà ń bẹ̀, àwọn tó wà ní Kwasu wà ń bẹ̀. Ó yẹ káwọn student wọn mọ̀ bí wọ́n léèrè Islamic studies lórí ìfẹ́ ní òṣì lásán. Àwọn dókítà yín wà ń bẹ̀, Professor Hamza ó yẹ bọ́ta, Dr. Lágbájá ẹ bọ́ta, àfa yín tún nǹkan báyìí, ó yá, kí ni mo sọ? Ẹ jẹ́ kọ́n pépà tó bá ní gbìdúrà doctorate yẹn dànù pé olùsìn wọ̀ yìí, òun bẹ́ẹ̀ sì jẹ́ òun gbá ìmọ̀ lójú. Tafsiru Baghawi nìyẹn, ẹ bínú kú ni wàláì. Àfààní yá natihal jabali al-hashami bi qarnihi rifqan li qarnika la rifqan ala al-jabali. Ẹ fẹ́ máa kan àpáta ńlá àgbo yín tó ṣẹ̀ ń wúwo bọ̀ díẹ̀díẹ̀, ó wá lọ fèsì òkè Olúmọ, ó fèsì òkè Kilimanjaro, ó lọ fèsì àwọn òkè wo tún ní àwọn òkè ńláńlá tó wà lókè èwo yẹn, ó lọ fèsì òkè Sóbí. Ẹjẹ mọ́tò wà lọrin bẹ́ẹ̀, ó lọ rí fèsì òkè Sóbí. Ìkànnì ọmọ àlè lọrin yẹn, òun bá sí àwọn àgbàlagbà jíjẹ́ àwọn àgbàlagbà wo jíjẹ́ àwọn àgbàlagbà ní ká máa tẹ yẹ̀pẹ̀, òun ní ká máa tẹ kípa lórí àwọn èèyàn. Ẹ nítumọ̀ wàláhì. Ṣé ní táwọn máa ṣe nìyẹn? Ẹni tó bá fẹ́ dì pẹ̀lú àwọn guys, you must be ready for bullying. Wọ́n á bully ẹ̀ bàjẹ́, wọ́n á ṣe, wọ́n á parọ́ mẹ́, wọ́n á ṣe everything. Ọlọ́run ọba àlékí ọlá ti sọ yẹn fáwa tẹ́lẹ̀. La yakhafuna fillahi lawmata la'imin. Kí ni àpè wá tán bí wáyé?
Èké lójú ó tì í. Thumma ntafa al-jamru wal yaqutu yaqut. Àwọn tí wọ́n sọ̀sọ̀ kúsọ̀ pẹ̀ sí ọlọ́ọ̀dà wọ́n ti lọ. Eléyìí nírònú àwọn sàábé ní ó pa bàbá àwọn ní dẹ̀dẹ̀wù rẹ̀ àmì ò kírònú sàábé pádànù. Ẹ̀yin ìwọ pé nọ́mbà yàrá ìsàn tó rà hayakumullah. Àwọn láyé mẹjà ní mi mọ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ bá Ọlọ́run yín pàdé. So ti yé. So bágọ́ wí náà sọ pé kí ni ọlá Abubakar ni. Ó tí ó di mẹ́rin àbó di márùn jẹ́ mọ́. Ẹja tó mú tafsiri mi, àwọn kankan wà tí kò lé tó báyẹn. Ẹja mú at-tafsirul wasit. Wàá sọ̀rọ̀ tó rà hayakumullah. Wallahi lẹ́yìn kan búlì yín kò sọ̀rọ̀ mọ́. Ó ní kí ni o at-tafsirul wasit, ìwọ náà lè lọ wò lọ́dọ̀ ẹ̀. Ó rí pé àwa kì í sọ̀rọ̀ pẹ̀lẹ́rì, a sì gbé tí àsábẹ́ tébù mú kà láti inú tablet ni. So ajẹ́ ń sáré wo thaniya fún ènìyàn torí táìmù wa. Kọ́lẹ̀ ilé ìtẹ̀tún má di ìfìwá. Ó ní akhraja Shaykhan an Abi Bakri. Àníṣe rí àwọn kankan wà tó yẹ pé ẹ má dara yín láàmú, iṣẹ́ tọ́lọ́run ti parí ni. Wallahi àwọn àfáàní al-iqraru sayyidul adilla, àbí ká sọ pé al-iqraru sayyidul bayanat. Eléyìí ní not, this is not moral teaching. Èyí tí dẹ̀dẹ̀ wùdẹ̀ ń kọ́ yín tẹ́ fi rí bínú Ọlọ́run yẹn ní moral teaching. Kò ní amúkú mẹ́kọ̀ọ́. Kí ni ẹ máa dùn wọn gan wá ti pẹ́ ń tọ́ àṣírí odò àfa wọn, wọ́n máa wá kì í lórí kìtì ìṣe tí tẹ́ bá ti dá padà fún wọn, wọn wá gaslight yín. Ọ̀lẹ́kọ̀ọ́ ọ̀sẹ̀ kìíní kan, ok, ìwọ nìkan ló láwọn náà. Lisani sọ́ọ̀rì mú la aiba fihi. Ṣe torí pé ọmọ tó níyàwó ní sùn lọ́rọ̀ tí yín, tastahiquna ash-shiddata wal-ghilza. Hakadha nu'amilukum bima tastahiqunahu. Ẹni ẹrù bẹ́yìn nìkan lè máa ṣe bí kíní. Àwọn wà ní ṣe tọdọ́ tí wá yẹn yóò wá rò pọ̀ pẹ̀lú mọ̀. Tábà fẹ́ bá yín lu àṣà, àṣà tí ó mú ìmọ̀ dání, àṣà tí wọ́n ní tó ní lè gbé àṣà tí ẹsẹ̀ gbẹ àfi kó sá lọ. Torí pé wàlọ́ọ̀hì tó wá gbé ẹnìkan bíi dẹ̀dẹ̀ wùrẹ̀ bí amukú mẹ́kọ tí wọ́n lè fi lárúbáwá tí ò jiná, lárúbáwá àná muslim ìdún dídán, lárúbáwá kọ́tàlá àti kọ́tàlá lásùbà àṣùbọ̀ àrùbá àṣùbà yín di mẹ́rin, kápẹ́ irú ẹ̀ tán lè fi lárúbáwá bú yẹn dà lágbòdà náà ni wọ́n ti máa pè kẹ̀tíkẹ̀tí náà. No reason am now. Ṣé ní tán sábẹ́ ń tán lè sáré wò pé eléyìí ò mọ nǹkan kan, wọ́n kàn sáré pè wọlé ẹ kíni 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 ẹ yà ṣe ìrọ́bù kíni kan ẹ yà takallama bil arabiyya, arabiyya báwo? Wallahi lárúbáwá gan ó ṣe pẹ̀lẹ́, kì í ṣe fáàrí. Wallahi thumma billah, ọmọ lárúbáwá gan sẹ́ yóò ṣe pẹ̀lẹ́, èdè ẹni lóòótọ́ ya níṣọ́ ọ mọ́ bí wọ́n ti train wa ni al-Ma'had al-Arabi an-Najiri. Bí ọ̀dà bóyá náà kí tó ń gbọ́ yẹn, bóyá ṣe la kàn he lórí ikọ̀ ah he lórí ikọ̀ o. So ajẹ́nà kíbù làám jáde, the best graduating student, wọ́n béèrè ẹ̀. Àfa lágbàgbọ́n ṣe àwa kì í máa ń ṣe fáàrí, àmọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan yẹn ṣe àtàhàdùsù bi ni'matillahi shukrun. Àtúndélẹ̀ lárúbáwá, àtúgbàwájú ń bẹ́ẹ̀. Ó easy láti mú mumtaz nínú ṣẹ̀ríà, usulul fiqh lọ. If you think say easy, go and run am now. Usulul fiqh nílẹ̀ lárúbáwá ìyẹn tó wá mú mumtaz distinction jáde mbẹ̀. Ṣé rí wọ́n mọ̀ pé àwọn àwa kọ̀ọ̀kan báyìí la kápá wọn. Kí ni èrí? Torí pé wọ́n mọ̀ pé kò síbi táwọn fẹ́ gbà yọ yẹn á ti di. Ó fẹ́ kọkọ̀ sídà gbé kọ̀ sídà jáde àjọkọ́ ni. Ó fẹ́ ṣe kíní kan, ó fẹ́ ṣàgbájá kí wọ́n gbé bọ̀. Àmọ́ wò ní jẹ́ àní tẹ̀lé dẹ̀dẹ̀ wùrẹ̀ láyé níta yìí fi ń ṣẹ̀sìn nìyẹn. Lẹ́ẹ̀fi náà fi lè jáde o. Challenge mo ti síta lájọ pé kọ́ fún wa ní ìmọ̀ ẹyọ kan tá a fáwọn fi já àfa gbogbo ayé di sí wọn tí ì sọ nǹkan ẹyọ kan rèé tá a fa yín tú ìmọ̀ tó lọ rèé, mọ́sálà kan tó yanjú pẹ̀lú mọ̀ rèé tẹ́ fi ń pè láàfa. Kò sí tó fi já àfa, wallahi. Àfi tẹ́ bá kàn fẹ́ mọ tara yín lókù ṣe bẹ́ẹ̀ ń jáde síta. Muhadisu tẹ́ mu wà mẹ́nà akínkúnmi tí wọ́n sọ pé bàbá àwọn asọ̀rọ̀ mọ́yẹ̀ ṣe gbogbo yín wà bẹ́ẹ̀ kórìjọ síbẹ̀, ẹ wá di ẹ di àdánwò. Afa tó ní la tashaban malikan aw ma yaqumu bihi aw man yaludhu bihi wa in tanal minhum izzan wa tamkinan. Ẹ jẹ́ n yí mọ́lìkà yẹn, ẹ jẹ́ n yí sí dẹ̀dẹ̀wù rẹ̀. La tashaban mudiran aw man yaludhu bihi. Mudiran tí mo ń wí yẹn, nakira tún maqsuda ni. La tashabanna mudiran aw man yaludhu bihi wa in tanal minhu, àbí kò sọ minhu mú torí kọfíà yẹn, wa in tanal minhum izzan wa tamkinan. Mahallu shahidi nínú orin yẹn ni pé yastakhdimunaka fi ladhati anfusihim. Ọkùnrin yìí kàn ń lò yóò bá ti yín jẹ́ ni láti máa fi protect orúkọ ẹ̀. Wallahi, ìmọ̀ tó lè fi protect ò sí mẹ́. Ìmọ̀ ṣẹ́rí àwọn kankan wà tẹ́ pé ìmọ̀ lèèyàn máa ah ìmọ̀ mà tóbi o. Wallahi, ẹwà tìgbà táàfọ́ ní àlùwáìzí tó ti kọ́ ní kalẹ̀, al-ilmu yarfa'u baytan la imada lahu wal-baytu wal-jahlu yahdimu baytal izzi wal karami. La ilaha illallah. Ẹ wo ìgbà táwọn afáfáà yìí ti kọ́ ní kalẹ̀, ó tiẹ̀ pọ̀. Mò ń bọ̀ wá, mò ń bọ̀ lórí orin àlùwáìzí. Ẹ jẹ́ n tó lè tán. Yastakdimunaka ay dẹ̀dẹ̀wùrẹ̀ hadha dẹ̀dẹ̀wùrẹ̀ yastakhdimukum fi ladhati anfusihi, fi ladhati nafsihi. Òun kàn lò yín torí pé ó fẹ́ protect orúkọ yẹn. Kò sí wà ọmọlúwàbí tó lè fi protect ẹ̀, kò sí ìmọ̀ tó lè fi protect ẹ̀, kò wá sí làákàyè. Ṣàgbé ńgbà míì ẹ̀ kam jahilin mutawadi'in satara tawadi'u jahlahu, òun ò níyẹn.
Àmọ́ kó máa sọ̀sọ́kùsọ káyìn máa bá ẹ̀kú ẹ̀ jáde yẹn torí pé ẹ fẹ́ kó ṣépè fún yín. Ẹ̀yin fẹ́ lálùbáríkà at the expense of kẹ́ máa bẹ̀sìn jẹ́ nínú kọ́lọ̀ yọnu sí yín àti kí dẹ̀dẹ̀ rẹ̀ yọnu sí yín ewúlẹ́ mú. Yastakhdimukum fi ladhati, fi maladhati nafsihi aw fi ladhati nafsihi. Àfáà ní kò tí ì tán síbẹ̀. Wa yadhhabu al-umuru la dunya wala dinan. Wa yadhhabu al-umuru la dunya wala dinan. Ayé yóò máa wá dípẹ́ tà mọ́ bẹ́ẹ̀. Ayé tẹ̀ fẹ́ wá yẹn náà ẹ̀ ní rí. Wọ́n fún yín ní múra, wọ́n fún yín ní hajj lóòótọ́, wọ́n fún yín mọ́tò lóòótọ́, yóò godó mọ́ bẹ́ẹ̀. Yadhhabu al-umuru, ẹ̀ mọ̀ wá dàgbà, ẹ̀ mọ̀ wá ráre síbẹ̀. Ẹ wo bàbá arúgbó kan náà wà ń bẹ̀, òun náà jókòó pa síbẹ̀. Ha ha, ọbẹ̀ àṣẹ àfa àfa ọmọ àfa ọmọ àfa wa ṣe àbó ṣe wá lè dàgbà kó ká máa wò náà. Àjẹpà nífẹ̀ẹ́ àfa wa nípìnlẹ̀ nìyẹn. Àmọ́ kí bàbá àfa wa fi lẹ́gẹ́sì lẹ̀, ọmọ kan wá yàgbẹ́ sórí àga àfa wa. Ọlọ́mọba ṣe dáadáa fún àfa wa mú bẹ́ẹ̀ yá. Wọ́n kọ́ wa lọ́wọ́ ní kíláàsì lọ́dún kan ní Madul Arabi. So àfa wa kan dáadáa, ọ̀rẹ́ wa dáadáa, àfa Ahmad Abdulkareem eléyìnrin, àfa wa dáadáa ni wọ́n. So wọ́n jẹ́ inú àwọn akẹgbẹ́ wa. So wọ́n wá ṣe nǹkan kan. Bàbá tó sì bí àfa wa tá a sọ yìí, àwọn jẹ́ inú àwọn àfa tí Sheikh Amúbíyá náà jàǹfààní mímọ̀ lọ́dọ̀ wọn. Wọ́n wá ní mo fẹ́ lu ọmọ àfa mi kẹ́yìn àfa mi má bàa bàjẹ́. Tá a fi tiwa wà ń bẹ̀ ni o. Sheikh wọ́n sọ bí àwọn àyàn pé Sheikh máa ń fọ́ ní hafidhahullah wa ra'ah. Wọ́n ní mo fẹ́ lu ọmọ àfa mi báyìí o, bóyá ní káyé, bóyá ní káhà nǹkan kan ní àbí nǹkan kan ṣá, pé mo fẹ́ lu ọmọ àfa mi kẹ́yìn àfa mi má bàa bàjẹ́. Ẹ̀yìn àfa yín bàjẹ́. Abẹ́ mọ̀ yìí pé ẹ ok, gbogbo àwọn wáàsí Sheikh Adamu táwọn gbọ́ yẹn, rédíò Lagos, gba àwọn wáàsí tó ti pẹ́ yẹn, ṣé àrùbí àwọn lè play wáàsí dẹ̀dẹ̀ wùrẹ́ tó bá lọ tán ni. Máàsíyà tún járíyà, ṣàkọ́wà tún járíyà ló ti fi kalẹ̀ yẹn. Baynama taraka waliduhu wa shaykhuhu wa abuhu sadaqatan jariyatan wasman alamiyan asilan wa huwa madha yatruk. Òun fi máàsíyà tán járíyà lẹ̀ àti kí ni o, òdo òdo lásán. Torí pé tóní tóun sọ yẹn yóò kú zabadu lásán ni. Àwọn akérè kan ló wà mẹ́ àsìbá àti mẹ́rin zabadu ni, kò lè lọ tán kóun wá lẹ́yìn rẹ̀. Tó ní táwọn àfáàrí fi ṣẹ́kù nìyẹn, ní táwọn àfáàrí fi ṣẹ́kù ní ó gbọ́ndán sọ ni. Kíní kan wà àfọ onímọ̀ tó wà wà dhikiru suqatil ulama ibakin. Ó ní mọ̀dọ́ dhikiru muluki bi kulli asrin wà dhikiru suqatil. Ó rí pé ulama yìí wà ń bẹ̀, kíkà ṣe súkọ́tì dẹ̀dẹ̀wù rẹ̀. Ṣé súkọ́tì dẹ̀dẹ̀wù rẹ̀ yẹn o, abutaru ni súkọ́tù tọ̀dọ̀ tí wọ́n yẹn, kò sọ̀rọ̀ ń bẹ̀ pàtàrà. Àmọ́ ṣé orí súkọ́tù ulama, àwọn àfáàrí tí wọ́n fi ìmọ̀ wọn tún ẹ̀sìn ṣe, wallahi àwọn ni wọ́n ṣẹ́kù. Lásán ló bá ṣe Kamal ṣẹ́kù ni. Ẹ wò pàtí RMQK dé, ẹ wò wá àṣìṣe Kamal bíi wá sí 40 years ago, 30 years ago, tó sì wú jáde, tó sì ń bá gbà mú, tí wọ́n sọ bẹ́ẹ̀ pé ẹ mọ̀ pé ká gbogbo ẹ̀yìn àfọ oníkùndí rọ́ọ̀kà yá ìlú káṣíà yá ìlú ẹja wọ́n bẹ́ẹ̀. Nígbà tí dẹ̀dẹ̀ wùrẹ́ ń yàgbẹ́ sábọ́ nísìn tó lòun tẹ́yìn bàbá òun ṣe, àwa gbọ́n tí bàbá sọ, bàbá alábùbákiri ló wà ń bẹ́ẹ̀. Ẹ̀yin alábòsí játijàti, ṣé ká dámọ̀ ló mọ kéjú àbí dẹ̀dẹ̀ wùrẹ́? Ẹ sọ research tó gbà, ẹ sọ conference tó lọ lágbàáyé, ẹ sọ paper tó present rí láyé, ẹ sọ tíra tó kọ rí. Ẹ̀yin alábòsí jáde sórí Ọlọ́run ọba àlekí ọlá, ó ti fi èsì lẹ̀. Sheikh Adam, Ọlọ́run bá wa kẹ́ wọn. Wa khayrun nasi man taraka al-jawaba. Bí wọ́n bá ń béèrè lọ́wọ́ wa pé ṣé Sheikh Adam ló kẹnu ni, sáwọn làáfà àgbà ni, sáwọn ni wọ́n da jù ni, sáwọn ni wọ́n nímọ̀ jù ni, àbọ̀kùnrin dẹ̀dẹ̀ wúrẹ́ ayàgbẹ́ sórí àga yìí, a wà sọ wípé kí ni o, àfààní wa ghaba nnasu kíní kan wa khayru tí mo sáfẹ́ lónìí, wa khayrun nasi man taraka al-jawaba. Sheikh ti fi jàwáàbù lẹ̀. Àwọn ọmọ olóríire, àwọn ọmọ ilé kéwure tí wọ́n bá wá tẹ̀lé Sheikh Adamu ń bẹ̀ yẹn, kí wá ni wọ́n fi jẹ̀bi? Nígbà tí mo tí ó sọ̀rọ̀ ní à ṣe mo tẹ̀lé Sheikh Adamu ń bẹ̀ yẹn, ọ̀gbọ̀n láwọn tó wá láwọn tẹ̀lé Sheikh Kamal nǹkan àbí kẹ́ pa wọ́n, àbí àwa tá a tún wá jọ Sheikh Adamu rè. Sheikh Adamu làlùfáà wa, jáwá àfa rẹ̀ káwo bó ṣe rí. Ṣé wà Adamu international làwa ayé, àlàwọn ayé náà fi ń fẹ́ bàbá, làwọn ayé náà fi ń kó wọn jẹ, làwọn ayé náà fi ń gbọ́n wọn mu, làwọn ayé náà fi ń lá bàbá. Sórí ajusíbínú ajufọ́kìnù, àwọn fi ọwọ́ gbọ́n bàbá mu, à ń gbọ́n bàbá jẹ, à ń kó bàbá jẹ. Àfẹn tí ò bá mọ yìí mímọ̀ lókù. Lahu ma lahu alayhi ma alayhi rahimahullah rahmatan wasi'a. Kí wọ́n kan wá dé kó máa fòdó ṣe fáàrí. Ó di tafsir mélòó tá a ti rí jama? Abubakar tí wọ́n sọ̀rọ̀, As-Siddiq, babalako ẹni wo ló fẹ́ sọ pé kì í ṣe Siddiq? Àwọn pè yàn ní Siddiq, ó wá ń sọ̀rọ̀, àwọn sọ pé sayyidul al-iqraru sayyidul adilla, ẹni tó ṣe nǹkan lòun lòun ṣe, àbí kò pè ní sayyidul bayanat. Abubakar ni wọ́n sọ̀rọ̀ yìí, wọ́n dẹ̀ bí ẹ̀rí kó gbẹ́ lómi ìsìnkú Abubakar nínú àlùmọ̀ yìí.
Lẹ́yìn Anabi sallallahu alayhi wa sallam. Àfọwọ́ Ibn Taymiyyah ó ní walikullihim qadirun ala wa fadailun lakinnama siddiqu minhum afdalu. Gbogbo táwọn afa àgbà yìí yàtọ̀ sẹ́yìn ṣíà, àwọn àfa gbogbo ayé, àwọn àfa olórí iṣẹ́ tó bá ti fẹ́ sọ̀rọ̀ àwọn àfa ẹ máa jà lọ́tọ̀ọ̀tọ̀ o. Dẹ̀dẹ̀wúrẹ́ náà ń pèrè láfa o, world best àwọn àṣìkìyà ẹ̀hẹ́n. So ẹ máa yà lọ́tọ̀ọ̀tọ̀ o. Náà Abubakar wa sọ pé nadhartu ila aqdamil mushrikin wa nahnu fil ghari. Wọ́n wá wo ẹsẹ̀ àwọn kèfèrí lókè báyìí, àwa sì wà nù kòtò yẹn. Wàhùn ala ru'usina fakultu, wọ́n sì wà lórí wa, à ń wò wọ́n lókè wa báyìí. Mo wá sọ pé ya Rasulallah, law anna ahadahum nadhara ila qadamayhi la absarana tahta qadamayhi. Tí kanu wọn báyìí lè wo bí ẹsẹ̀ rẹ̀ méjèèjì yẹn ni yóò rí wa. Faqala ya Aba Bakr, ma dhannuka bithnayni Allahu thalithuhuma, la tahzan inna Allaha ma'ana. Kí ló ń ṣe yín tẹ̀ ń ṣe jákujáku? Ok, àdìsí yẹn fẹ́ tó wá fẹ́ mùdírù ní kọ́ da'if, mùdírù ní sahih. Kí ni mùdírù fi wọ́n? Ṣé inú wa kàn máa dùn pé wallahi ṣé dáhùn kan tẹ̀ ń sọ yẹn zábàdù lásán ni, àmọ́ ni kò wá rẹran ẹ lè pìrìsẹ́ǹtì lágbàáyé kankan àfi kí wọ́n ṣépè fún yín pé ò gbádùn. Ibẹ̀ náà ló ti lè ta irú òsì tá ń bẹ̀ lánàá, àmọ́ bùsí tẹ́ fẹ́ ṣe lé ní rough bẹ̀ síta nígbà tí gbé bàbá alájà sójókòó Suratul Masadi ó pè tí sátúnzé sátúnzé sátúnzédè Suratul Mezede kọ Mercedes ni. Ọlọ́run àdúpẹ́ fún yẹn. Ah, alijahalu kì í ṣe nǹkan rí o, wàláhì wàláhì kì í ṣe nǹkan rí o. Kéèyàn já láìmọ̀ kan nínú tí wọ́n lè fi ròyìn èèyàn tí ó máa ṣèyàn bí kéèyàn ó lọ pokùnso lẹ́sẹ̀kẹsẹ̀ oníkan pè láláìmọ̀ kan. Ìyẹn ni wọ́n ń pe bàbá Èkó tí kò fẹ́ dáhùn. Káfà bil ilmi sharafan an yadda'ihi ma lam yutqinhu. Ẹni tí ò mọ ìmọ̀ yẹn, tí ò súnmọ́ gẹ́gẹ́ pé yóò wọnú mímọ̀ yẹn, òun náà fẹ́ fi gbáyì. Àfáà ni wá, èyí tí mo sọ yìí ìmọ̀ ni, ọ̀rọ̀ mímọ̀ ni, ìmọ̀ ò mọ̀ tán pè ní mọ̀ ni. Ọkùnrin yìí ìmọ̀ lámọ̀ pé àti ìbá ṣe pé gbogbo ẹ̀ náà tó dáyé social media, àwọn àfáà wa wà ń bí, àwọn tájọ jákègbẹ́ wà ń bí, irú wa yóò ti gbó àti tó mọ̀ sọ̀rọ̀ náà tábà tiẹ̀ sọ̀rọ̀ mímọ̀. Àwọn ìgbà tó ti di pé òkè gbogbo ẹ̀ tó ti change, àwọn àfáà wa ń sinmi lẹ́yìn tiwọn, a sì ní mọ̀ òkìlẹ̀ ó bàjẹ́. Èyí táwọn ṣẹ̀dùn wa lọ gbé kámẹ́rà bá wọn yẹn, ọ̀dà ẹja mọ̀ jíṣẹ́ wọn lókùn bàtà bá ti sọ tó bí Ọlọ́run àtànábì nù. Kò sọ lágbáwá 2 minutes kọ́ ló sọ ọjọ́ yẹn, gbogbo lágbáwá tó sọ wọ 5 minutes. Ẹ wo bùndùkíyàt ìbọn téèyàn bá fẹ́ lọ tún fídíò yẹn gbọ́n sí, àfi kéèyàn lọ wọ bóyá kó wọ element àbí kó wọ bulletproof. Ana muz'idun jiddan wa anta muz'idun wan nasu yashhadun. Wọ́n ti mọ̀ ẹni ìtumọ̀ náà ni pé ó ṣàmọ̀ da gbogbo ẹ̀rú ni inú rẹ̀, inú máa bí káwùjọ tòrò. Àdánwò yẹn nìyẹn, káwùjọ kan tòrò, aládùn khisam alájàngbìlà tó bá dàbí pé gbogbo ẹ̀ kan sẹ́tù náà ni. Irú bọ́n ṣe ń ṣe kòkòrò ìmọ̀ọ́mù lọ́rin yẹn, táwa tá a sí nílé gan tí mo wá ń dùn bá ṣe rí bí kíní yẹn ṣe lọ. So mọ́kànjọ́ sórí àwọn kankan wà, àwọn kan wà tó yẹ pé tó bá hate wọn jẹ́ ó jẹ́ lórí pé bóyá torí tọ́lọ́ àtànábì tó bá ló fẹ́ ṣe kéde àwọn aláìwá mọ̀ dọ̀tí ni. Irú ẹ̀ ni irú tá à ń rí pẹ̀lú ìmáàmù lọ́rin àtàwọn àfáà wa méjì tọ́lọ́run fi kíní ẹ̀ pọ́nlé tí wọ́n lọ tán bọ̀. Kíní ẹ̀ wá ń bínú pé ó jẹ́ kó lè jóun, kó lè jẹ́wọ́ malam malam dẹ̀dẹ̀wù àdẹ̀dẹ̀wùrí. So torí pé àwọn lóga yẹn, a lè ta bá fẹ́ lo lóga àwọn Banu Tamim, a fẹ́ lo tàwọn Banu Nadir àbí àwọn Hudhail àbí lóga Quraishi, àwọn Kisai, kí ni Zujaji sọ, kí ni sọ lórí ẹ̀, kí ni Khalil sọ lórí ẹ̀, kí ni Abul Aswad Duwali sọ. So tá a bá fẹ́ gbé lóga yẹn wá, ẹ lè pé ní dẹ̀dẹ̀wùrí, ó lọ. Ó lè pé ní àdẹ́dẹ̀wùrí, ó lọ. Ó lè pé ní dẹ̀dẹ̀wùrẹ̀, ó lọ. Ó lè pé ní dẹ̀dẹ̀wùr, dẹ̀dẹ̀wùr. Lóga àwọn kìíní nìyẹn, ṣáàzì lòún tiẹ̀ àgbákò. So torí pé ẹ má bínú, ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀wùrẹ̀, inú ń bí ẹ lóòótọ́, èmi mọ̀ pé inú ń bí ẹ, wàláhì. Àmọ́ sórí inú tó ń bí ẹ yẹn sẹ́, ní tí wọ́n lè fi tó lè fi wo ìbínú yẹn sàn, tí o lè fi nífọ̀kànbalẹ̀ láyé ẹ̀, ó ní pé kò dáńtà ń sọ yìí, kò dàrú pẹ̀lú mọ̀. Àwọn tó bá ti lè dàrú pẹ̀lú mọ̀, inú yóò bí ẹkú ni o. Tó tí wọn náà bá lè gbé jáde báyìí, tó wá sọ tẹ̀fsíìrì bíi 10 tí ìsìn sọ pé Abubakar kan ló wà ń bẹ̀, èyí tó pe Felix, masha Allah. Ẹ̀hẹ́n, lóga mi tó lè lẹ́yìn sìn adẹ̀dẹ̀wùrí, ẹ lè ṣe tẹ̀sídìdẹ̀, ẹ lè khaffafa ẹ̀, ṣó ti yé? Adàlẹ́ tó ṣe ni pé a ṣe al-ibdal wal-ilal, ṣó ti yé? So ah, ẹ má jà wọ ọ̀rọ̀ mímọ̀ ni, ọ̀rọ̀ mímọ̀ ni, ẹ ọ̀rọ̀ mímọ̀ aláàjì sọ̀rọ̀ mímọ̀ lẹ̀, wàláì kò sí lẹ̀, wàláì. Àwọn ọmọ ìyẹn náà sì mọ̀, àmọ́ ẹ kàn fẹ́ pákéjì tó ti expire, ẹ ọjà tó ti bàjẹ́ ẹ. Ah, wọn àdúpẹ́ fún ẹ o. So tafsir wo la tún mú sí? Àti mú tafsir at-tafsir al-wasit, òun tún fàdí fi síbẹ̀. Nígbà tó wá fẹ́ tú àyà yẹn gangan, kí ló sọ lórí ẹ̀? Dẹ́dẹ́wúrẹ́ olódo nígbà tó gbà fún gbogbo ayé lẹ́nu, àbùkù tẹ́ kàn ní lọ́lọ́kan. So àfáà náà gbà pé kí ni o, àwọn náà gbà pé Abubakar ló wà ń bẹ. Ẹ já lọ tafsiru Ibn Kathir, tafsiru Ibn Kathir. Ó ní nígbà táwọn náà débi idh yaqulu li sahibihi la tahzan, ó ní kí ni o, Yusakkinuhu wa yuthabbituhu Rasulullahi bi qawlihi aw yuskinuhu Rasulullah wa yuthabbituhu. Ànábì wa ń fi lọ́kàn balẹ̀, ìsì ń fi ẹ̀mí rẹ̀ rinlẹ̀ pé ya Ababakar ma dhannuka bithnayn. Ẹ sọ tafsiri tẹ̀ ń ká tí bẹ́ẹ̀ lọ́rọ̀ mímọ̀ ní kíní, àfi tẹ́ bá fẹ́ di kèfèrí, tẹ́ fẹ́ kọ́yìn sí Kùránì lókù. Mọ́ fàlùtì máa wá ṣe analysis ọ̀rọ̀ ẹ̀sìn lẹ́fì mọ̀ pé òpònú làwọn ọmọ dẹ̀dẹ̀ wùrẹ́ yìí. Ó di tafsiri mélòó tá a ti kó jáde? Ó di méjì àbí mélòó? Ẹjá mú tafsiri al-Qurtubi, kí làwọn náà sọ lórí àyà yìí nígbà táwọn débi thaniya ithnayn? Wọ́n ti kọ́kọ́ fi lóga ṣeré ànídìí yẹn, kìrọ̀ àti ànídìí ẹ̀. Àwọn náà mú hadithi wá ni, wọ́n mú hadithi wá ni. Hadith eléyìí: wanaja watawa'ada Rasulullah sallam ma Abi Bakr Siddiq lil hijra fadafa'a rahilatayhima ila Abdullah ibn Urayqit. Subhanallah, kí lẹ fẹ́ sọ lórí yẹn? Kí lẹ fẹ́ sọ lórí yẹn? Pé àwọn méjèèjì o, wọ́n jọ ń múra láti ṣe hijira, wọ́n sì prepare nǹkan ọ̀gbun wọn méjèèjì, wọ́n sì kó fún Abdullahi ibn Urayqit. Ṣé rí ẹni tó bá parọ́ ẹ̀yọkọ̀, ó ní ìdíwọ́ ẹgbẹ̀rún tí ó fi mọ báàkì ẹ̀, torí pé tẹ́ ẹ bá fẹ́ sọ pé Abubakar kọ́ ló wà ń bẹ̀ tí ń ti ta hadithu Asma zatu nitaqai tí wọ́n ya ìrẹ́ pé aṣọ wọn láti fi di àwọn nǹkan táwọn àtànàbí àtàgbàkì fẹ́ gbé travel tó fi sọ wọn lórúkọ yẹn, ẹ ṣe nǹkan rẹ̀. Hadithu Aisha nígbà tí wọ́n là nàbí dé lọ́sàn-án tó rùn mú tí ìṣàsùkò tí wọ́n wá bá wọn, ẹ ṣe nǹkan rẹ̀. Amir bunu Fuhaira adarajẹ tó jẹ́ ọmọ ọ̀dọ̀ Abubakar, ẹni ó exist. Ó di mẹ́ta jẹ̀mọ́. Abdullahi bunu Uraikid, ẹni ó exist. Ọ̀rọ̀ Sùrọ́kà ibùdó náà ti ní Sùrọ́kà tó bunu Ju'shum sórúkọ ẹ̀ náà nìyẹn tí ń lé àwọn àna tí ń lànà bí lọ, ẹ ṣe nǹkan rẹ̀. Ummu Ma'bad àtọkọ ẹ̀ nígbà tá ànábì ń lọ tí wọ́n bá wọn tí wọ́n fún wàrà tọ́nà fún àlùbáríkà sí àwọn ẹran tí òun tó rù tí wàrà dénú wọn tẹ̀lé padà tá ànábì mu tó mu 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 tó gbélé fún wọn, ẹ ṣe nǹkan rẹ̀. Àwọn kan tẹ́ ṣe nǹkan rẹ̀ pọ̀ o. Ṣé bẹ́ẹ̀ náà lẹ máa ṣe búrídà? Wallahi lọ́dọ̀ àwọn afọ ní sufi látàná dè ní, wallahi kò sẹ́ni kankan tó sọ pé Abubakar kọ́. Ó gbọ́n tán sọ ni wàsídìkù fil gari wàsídìkù lámúyẹ̀rì mọ́ wàhùn yakuluna ma fil gari mi ní àrími mọ́lá yasalli wasallim. Ṣé bẹ́ẹ̀ ń ṣe búrídà, ń ṣe mádìwò, ẹ̀yin alábòsí. Nǹkan mọ̀ wá dé o. Ẹ gbà wá, níbo làwọn gáìsì ti níbo náà ti wá náà? Ṣóyè àfa Ibn Kathir wọ́n ní kí ni o, wọ́n lábúbákiri ni. Ẹjá tó fẹyọ kan kún, ẹjá fẹyọ kan kún, ẹjá fẹyọ kan kún. Ó pọ̀, ó pọ̀, ẹjá dún bẹ̀yẹn. Ká tó lọ́dọ̀ Mọ́nfàlútì olódo, ẹjá wo tí Sheikh Adama náà sọ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ọ̀rọ̀ ńlá ni. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ọ̀rọ̀ ńlá ni o, wàláhì làdìm, ọ̀rọ̀ ńlá ni. Ká yanjú, ká tayé yanjú ẹ̀ náà ló dáa, kẹ́ mọ́ bá wọn fi òdo wọn fi ṣe fàárí káàkiri. Dẹ́ ń gbé, dẹ́ ń gbá wọn kìíní yẹn wá, ká wo pé kí ni Sheikh Adama gangan sọ lórí tó wà nílẹ̀ yìí. Fi hadha al-mawdu' madha qala al-allamatu al-Ilori Adam Abdullah al-Ilori. Àfàgbà bó fẹ́ bó kọ̀, àwa gbà o, àgbà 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 fàáfà wa, a sì gbà fàáfà àwọn àfà wa, àwọn àfà wa pè wọ́n láàfà wọn, kọ́lọ́n bá wa ṣe dáadáa fún gbogbo wọn. Ẹ sáré mú, mo fẹ́ play àplay náà lánàá tí Jákèmọ́lì sọ pé gbogbo ẹni tó bá ní ànábì ló wà ń bẹ̀ tó lórí onítọ̀hún ò pé àgbákò wọn kàn máa lanu gbàgà. Ẹja kọ́gbọ́n tí bàbá Èkó wí tiwọn náà, àfa gbogbo ayé, mufasiru àgbà.
Níjọ́ tí ó dìde yìí, Abubakar ò tẹ̀lé.
Gangan.
Òun àti ẹni tó fẹ́ fi mọ̀nà.
Balẹ̀ nìyẹn. Ṣẹ́rí nǹkan àwọn ajá náà sì bú yẹn ló máa bí nínú. Can you imagine?
Kì í ṣe Abubakar.
Ṣẹ́rí, wallahi àdánwò ní kéèyàn ojólódo, orí burúkú dẹni pẹ̀lú. Mo bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, Mr. Sọ̀rọ̀máyẹ̀. Àdánwò ní kéèyàn jólódo ní tó sọ yìí, wallahi thumma billahi alladhi la ilaha illa huwa. Ẹ mọ̀ notice ẹ̀, tí àwọn wáfùdù kan bá wá láti Asia rí lé ní wọn bí dáa, kò tó bẹ́ẹ̀, wallahi kò tó bẹ́ẹ̀ kó sọ tó sọ yìí. Pé ayyuhal wafiduna al-kiram ufidukum bi shay ba'da al-bahth at-tawil والقراءات المتتابعة اكتشفت أخيرا أن الذي هاجر مع رسول الله أن صاحبه في تلك الهجرة الخالدة ليس بأبي بكر كما تزعمون وكما تقولون، ولي عندي دليل واضح الذي أرد به كل ما قلتموه في هذا الموضوع، ألا وهو أن صاحبه في هذا السفر فيليكس نولا. الله أكبر. والله بابو توبه. نعم، لما نظرت وبحثت وفتشت وفحصت اكتشفت أخيرا لأن العلماء المتقدمين والمفسرين كتبوا وسطروا لنا Anna sahibahu fi hadha safar Abu Bakr Siddiq, lakin al-amra khilafu dhalik. Ana qara'tu wa bahathtu wa alhamani Allah wa 'allamani, lidhalika araftu anna sahibahu hadha Felix of Nola. Allahu akbar. Ṣé ẹni gbogbo ìdí nǹkan sọ yẹn kò tó bẹ́ẹ̀? Wàláì, ẹjọ́ ta ló mọ rúkìá ṣe pẹ̀lú ògọ́n iye tí ó bá ná, iye tí ẹ bá lè bá wa ṣe, bó sì jágbo lẹ mọ̀ tó dájú. Wọ́n ń ta àwọn àgbo kan gbà kan, àgbo kinní kan mi ní àní pé ìwọ náà ti máa gbó tán tà káàkiri, wọ́n ṣègùn yẹn báyìí, bóyá ìhà iná fi ṣègùn yẹn, àti alágbo aláìní, àgbo aláìní làákàyè wà ń bẹ̀, àgbo dòdò ó wà ń bẹ̀, àgbo kinní kan, gbogbo ẹ̀ náà kó jọ. Àgbo tẹ́ ẹ bá mọ̀ pa lè lò, Ọlọ́run ṣàánú ẹ̀yin náà, ẹ dákun, ẹ̀ǹpẹ́ ìmọ̀ bí táwọn ọmọ tí yín náà lè dé. Kápá àgbo kan bá wà tá a lè fáwọn dẹ̀dẹ̀ wùrẹ́ yìí mu, ẹ fún wọn lágbo. Láfi ń da wọn kàpé súnà ànábì kò ṣe bínú sí, súnà ànábì ò ṣe dìtẹ̀ bàrẹ́ ní bá ń bínú, súnà ànábì bàrẹ́ ní bá ń bínú, àwọn sọ̀hábà aráyé ẹ fún wọn lágbo mu. Bàbá wa lejú ìgbà pé bàbá wa lejú ìgbà pé ìmọ̀ kan ni bàbá ń sọ. Can you imagine? Ẹ wo audacity yẹn. Bàbá ẹ̀yìn àti talẹ́jọ́ ń jà tẹ́ fẹ́ máa kara mẹ́sìn. Ṣé mufti ló ṣẹ̀yìn ní ká bá yín bẹ̀bẹ̀? Ẹ àwọn olótú ṣe bàbá ẹjọ́ ẹ̀yin olótú ṣe bàbá báyìí sìn. Ẹ ṣé ẹ̀kọ́ Abdulhafiz Animashaun, mufti France, ṣẹ́yìn lẹ ṣe bàbá bọ̀dá yín? Ṣẹ́yìn lẹ ṣe wọn? Ẹ gbogbo tún ṣe lé láì ṣe ọ́fíìsì akànjú ko. Ológun làwa o. Ẹni tó bá wo Saworo dẹ́gbà yẹn, ológun làwa o, àwọn ọmọ ọ̀rọ̀ sọ ọ̀gbẹ́ni Làgàtà. Wa man yuhinillahu fama lahu min mukrimi. Mú wọn kó dùn wọn dẹ̀dẹ̀ wù rẹ̀ ìwọ bọ́tà wa kó mọ̀ jáde ni. Bismillah. Bàbá ló lejú ìgbà pé ìmọ̀ ni. Ẹ mọ̀ pé tí ìmọ̀ bá kàyàn lára, èèyàn ní rẹ́rìn rárá. Àkọ́mọ̀ tú ìmọ̀ yẹn ni, mọ̀ tú tẹ̀ sí wọn, ẹnájú mọ̀ pọ̀ ojú bàbá ṣe lejú.
Ibi ọ̀sọ̀rọ̀ mẹ́yẹ̀.
Ok.
Wọ́n yọ̀dọ̀ nẹ́bì tó rìnrìn àjò.
Asọ̀rọ̀mọ́yẹ̀, ẹgbọ́rọ̀ kọ̀rọ̀.
Abubakar kọ́ ló wà pẹ̀lú rẹ̀. Sọ́ọ́hìbù rẹ̀, ẹni tí ó fi ànábì mọ̀nà.
Èyí ò sì ń ṣe mùsùlùmí.
Kò sì ṣe mùsùlùmí.
Ẹ̀yìn imagine, kì í ṣe mùsùlùmí. Ọlọ́run wa sọ pé la tahzan inna Allaha ma'ana, ní sọ bẹ́ẹ̀ fún Allah tí ó gbàgbọ́ mbẹ́.
Mùsùlùmí.
Ìyẹn ṣe mùsùlùmí.
Wọ́n rẹ̀ tiẹ̀ ni.
Wọ́n rẹ̀ tiẹ̀ ní gẹ́gẹ́ bí atọ́nà fún ànábì.
Ìyá.
Látara pé òun mọ̀nà wá fún iṣẹ́ Ọlọ́run mọ̀nà lọ bí tí ń lọ.
Bàbá àgbàlagbà.
Ẹni tí bá sì ń bá ní rìnrìn, ọ̀rẹ́ ni, akẹ́kọ̀ọ́
Ṣe ẹni tó ṣe ni pé bàbá ò ní means láti fẹ̀hónú wọn hàn. Tinubu bá ń bí wọn, tẹ bá ní tó ṣe pé bàbá ti bínú tán, takadu yatamayyazu minal ghayz, so inú yẹn ti bí wọn tán. Wọn ò pé bákìlà tó lè ṣe náà o. Ọkùnrin tán gbé káàkiri, oní ìmọ̀ọ́mù lọ́rin dé yìí, òní gbawájú gbẹ̀yìn ní mú wọn káàkiri. Ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ tún débẹ̀, àwọn náà tún mú wọn lọ́dọ̀ kábíyèsí, lọ́dọ̀ bàbá wa emir Shehu. Ọkùnrin ní ó ṣe jọ́ ní ọmọ àgbà ìtọ́ ẹ̀ kí àwọn ọmọ àgbà ní tó dá wàhálà lẹ́nu yẹn ẹ̀kọ́ mẹ́ àfa àgbà àgbà àfa ẹ sórí bàbá ká pé àfa àgbà lè fẹ́ jẹ àti dìímú báyìí, kò dẹ̀ sí ní tó le láti jùlẹ̀. Wallahi àfẹ́ jùlẹ̀ fún yín, àmọ́ ní tí ò já lè jùlẹ̀ ni pé ẹ má dà wá lórí irú, ẹ má kó wá lágbo dáná. Ṣẹ́jọ́ tẹ́ bá ti kéwù kan pé Abubakar ló wà ń bẹ̀, àbí tó tẹ́ bá ti lè sọ tíra tẹ́yìn ti kà á wà rí ìlísì ẹ̀ lẹ̀, torí pé wallahi tẹ́rí àwọn kankan wà, wallahi bàbá fẹ́ wà ń bẹ̀ báyọ̀ mi sí ni. Èmi ni ẹ ṣáà máa gbé wìyẹn wá fún àlè gbé síbẹ̀. Ọlọ́run ò gbé síbẹ̀, Ọlọ́run gbé síbẹ̀ lánàá, ó gbé síbòmíì náà o. Àmọ́ náà àwọn ibi tó gbé sí tí àwọn ayédè ń sọ pé ó gbé síbẹ̀, òun náà lọ́dọ̀ Sheikh Adam. Àmọ́ ẹ̀yin ti fẹ́ fi agídí inú àti kèéta, ẹ̀yin fẹ́ fi gbé kó mbẹ́, ẹ̀dẹ̀ wá lejú sọ̀rọ̀ Abubakar. Ẹ notice reaction bàbá. Ọ̀rọ̀ yìí kọjá ọ̀rọ̀ Abubakar ló wà mí kọ́ ló wà mbẹ́. Bóyá torí pé ẹnìkan sọ pé Abubakar ló wà mbẹ́ láti lè tẹ̀lé Sheikh Adam, bàbá ní ara ìwọ nígbà ó jà tó tí mi lápò, ó jà tó tí mi lápò. So ẹ pé ìyẹn wọn ti jẹ yẹn, ó ti lọ. Ewu lásà tó lè máa tẹnu mọ́ náà tí mo fi dàbí pé à ń nọ́ọ̀kì, à ń ṣe rọ́dù fún rọ́dù kan lélẹ̀ o, jálù lélẹ̀ o, bàbá mi, jálù lélẹ̀ wọn ìpele ní rọ́dù o, jálù gidi. Àdébákì kan lé wà ń bẹ, ó jẹ́ tẹ̀yìn àrọ́ wà sí àdàbí dápẹ́ tó tú tẹ̀ ń bá gbé síta yẹn, kápẹ́ bó ṣe rí nìyẹn, òun nìkan lọ́lọ́run ní bínú sí yín, mi ní sọ̀jọ́ bẹ́ẹ̀ lọ. Kápẹ́ ń tẹ́ ẹ tú yẹn bó ṣe rí nìyẹn. Ẹ̀yin èèyàn pátipàti ẹ bàbá àwọn asọ̀rọ̀ máa yẹ òun jọ́ lọ́hùn. Ó tọ́ nínú, ó lè sọ̀rọ̀ tí ó yẹ lọ́dọ̀ àwọn dẹ̀dẹ̀ rẹ̀. Ọmọ kan tó bá tó takò mí, ọmọ kan bá takò mí, ó ti sọ̀rọ̀ kò yẹ, ibi pé kò yẹ náà lè fi jọ ń ṣẹ̀sìn káàkiri yẹn. Kí ni Sheikh Adamu wí? Láti ká tafsir àwọn àfa, àwọn àfa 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 láti ilẹ̀ Lárúbáwá. Kí wàá ní bàbá wa náà nínú ilé Sheikh Adam àfa àgbà, kí ni wọ́n tú? Fídíò yóò jìnnà tó báyìí, òní mo ti rí lánàá náà. Kí ni bàbá tú? Bàbá alálùbáríkà.
Gbogbo ẹni bá ní Abubakar àtànábì ní bẹ́ẹ̀ nù kòtò, làákàyè ń tọ̀ ń ní ọ̀la làáfíà.
Dandan.
Làákàyè rẹ̀ Etí ilé náà ní ti ń jẹ ọ̀wọ́n bí àlàáfíà mímọ̀ wà.
Kí ni Sheikh Adamu ṣe fọ́kùnrin?
Èyí tí káàbùrà àbárí gbé wá ní bẹ̀rẹ̀
Ẹ jọ, kí ni Sheikh Adamu ṣe fún Jackman? Wàláhì kò dáa o. Ẹ̀yin Markazi.
Lọ́wọ́ rẹ̀.
Justice for Sheikh Adamu.
Ọlọ́run wa ní sọ fún Abubakar, ránṣẹ́ sí Abubakar rẹ̀ pé tó bá di àsìkò báyìí, ẹ jáde.
Ẹ jáde.
Wọn bá tó wá jáde.
Wọn àtànábì.
Wọ́n wá jáde nu, Ànábì jáde. Ànábì wọn jáde, ọkàn wọn lẹ́nu ọ̀nà.
Lójú orí bẹ̀ kọjá wípé aláìmọ̀kan là àwọn aláìmọ̀kan là ń pè láwọn àbá.
Dandan.
Àwọn aláìmọ̀kan.
Sheikh Adamu ló ní wàásù alẹ́ o lẹ́nu ẹ.
Lànàbì bá lọ, Abubakar ló ní jáde, ẹ̀yà máa lọ. Bí wọ́n ṣe wá kú lé nìyẹn, ó tó wá di wípé Ànábì wá ní wọ́n tẹ̀lé wa o, wọ́n lè pa wa o. Èyí tó kù ní wípé wọ́n Abubakar ló ní báwo ni Abubakar ló ti ṣètò ẹni tó mọ̀nà ọ̀rọ̀ tí kì í sọ̀rọ̀ tí gbogbo yẹn fẹ́ gbà òun. Lẹ́yìn náà ní ká.
Mo ń bọ̀. Ṣé ẹ rí, wàlọ́ọ̀hì, Ọlọ́run gbìjẹ́ ẹ̀sìn ẹ̀ gan o. Wàlọ́ọ̀hì, ẹ já sọ pé alhamdulillah. Lọ́nà wo? Ṣé gbogbo ibi tí bàbá yẹn ti sọ̀rọ̀ yẹn, tí gbogbo àwọn yẹn náà ti bá arọ tó ti pè ní àsọ̀rọ̀ mọ́yẹ̀ yẹn, kẹ́ni kankan ra gbé projector jáde kó wá play kínní, kó wá ní wọ́n ti ṣílẹ̀kùn fẹ́ni kankan o, gbogbo yẹn dún bẹ́ẹ̀ o, kán wá kó àwọn gbòdògbòdò wọlé. Ẹ̀yìn pé tí wọ́n bá bẹ̀rù Ọlọ́run, tí wọ́n ní àpọ́nlé fànàbì sallallahu alaihi wasallam, àdìsí ànábì àbáwọn sàábé, wọ́n ṣàlè bẹ̀rù àwọn sọ́jà. Kẹ́ni kankan tilẹ̀kùn mọ́ wọn ni àtọ̀gá wọn fi sakọ́jú ko kí ogun wọn jọ wà ń bẹ̀, kí wọ́n sọ pé ẹni tí bàbá sọ tí wọ́n bá gbé jáde yìí tó sọ pé Abubakar kan ló wà ń bẹ̀, àwọn ọmọ àtìyàwó, ọmọ mélòó ló bí? Òun bímọ mẹ́rin. Ìyàwó mélòó? Ìyàwó kan. Sọ pé kó tó délé kọ́lọ́hún ti pa wọ́n run tápẹ́ tó bá sọ yẹn bá correct. Ẹ rí i pé lẹ́sẹ̀kẹsẹ̀ ló wọn ìdó, ah, ẹ dákun, àwọn náà ni wọn àfẹ́ yapa àwọn àfa wa ni o, ẹ dákun, ìsànù mi, àwọn ọmọ mi kéré, òun kò mẹ́. Ìwọ ńkọ́? Wọ́n ní wọn náà ní tí bàbá sọ ó correct pé Abubakar kan ló wà ń bẹ̀. Ǹjẹ́ o lẹ́rìí tó lẹ́rìí ẹ̀? Wọ́n ní àwọn ò ṣépè fún wa ní, wọ́n ní bàbá ilé taka wọn, àwọn gbàlùbáríkà ara wa. Ó gbà pé òrí bẹ́ẹ̀ náà, gbà pé ẹ̀gbọ́n náà sẹ́gbẹ̀ẹ́ ó yẹ pé ọ̀rọ̀ ṣe ká dá wọn àti wá pílẹ̀ tó yá. Ìwọ ta ló mọ kéjù náà méjèèjì? Ṣé rí ọ̀rọ̀ yín kí ṣé ọ̀rọ̀ tí yóò nídìí mímọ̀ kan dandan kákà ṣàlàyé kákò ń bẹ̀ ni, torí Ọlọ́run kádàrá pé kẹ́ gbọ́.
Kí gbogbo wèrè wọn tí wọ́n yìí sí dìrọ̀ lójú wọn, mo ti ṣètò bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ bá Abubakar àtànábì ní bẹ́ẹ̀ nù kòtò, ọ̀rọ̀ yẹn ò nílò, ọ̀rọ̀ wọn ò lálàáfíà. Ẹ̀yà sọ̀rọ̀ ọ̀rọ̀ nìkan tó wọn náà gbà wọlé bẹ́ẹ̀, ìmọ̀ rẹ̀ ò lálàáfíà ni.
Can you imagine?
Àwọn ará Mẹ́kà bá wá wá kì í afátò làásárì. Àwọn tí wọ́n mọ̀ tán pé Sẹ̀tíù ni wọ́n gbé wa rárá. Sẹ̀tíù ti kú ń jọ wọ́n bí ànábì.
Gbogbo ẹni bá ní Abubakar àtànábì ní bẹ́ẹ̀ nù kòtò, làákàyè ń tọ̀ wọn ni ò lálàáfíà. Torí pé làákàyè rẹ̀.
Ọlọ́run jọ̀ọ́.
Ẹni bó dà ń pé àṣejù fílẹ̀ gáàrí wọ́n sì dì kó lámìyàrí mọ́ wọ́n yẹ kúrò nàmá bẹ̀rẹ̀ gáàrí mi ní àrí mi.
Lójú orí bẹ̀ kọjá wípé aláìmọ̀kan là àwọn aláìmọ̀kan là ń pè láwọn àbá.
Dandan o lẹ́nu ẹja pọ̀lì.
Àwọn aláìmọ̀kan òun làwọn. Gbogbo ẹni bá ní
Ṣé rí, alhamdulillah, tá a bá rẹ́rìí míì mọ́, kódà tá a ti dára láǹ pẹ̀lú tẹ̀fsìrì mọ́ àti tẹ̀fsìrì ṣe kádàmọ̀ náà kò máa gbogbo àwọn tá a já dàbíyà o, wàláhì kò sẹ́nìkan tí ó jáde náà àwọn àdàbíyà tí ò ní tí Sheikh Kamali tú ó yàtọ̀ sí tó wà nù ọ̀rọ̀ àwọn àfọ olóríire. Ẹ má dara yín làmú, ọkùnrin kan fẹ́ dà wá lágbòdà náà lẹ̀ Yorùbá ni, àmọ́ ìgbà fún yẹn ní dùn. Nǹkan ń ṣe wọn o, wọ́n ń kanra gan o. Ẹnì bójú wọn ṣe lé ẹnìbọ̀dì bá rọ́ọ̀lù wọn. Ẹ wá já gbọ́rọ̀ woman faluti tẹ́lẹ̀ inú àwọn tí ò relevant rárá, inú àwọn tó ń tẹ̀lé dẹ̀dẹ̀ wò rẹ̀, òun ni man faluti àbí kí ló pe rẹ̀ yìí. Òun ò tiẹ̀ kò relevant kankan rárá ń tiẹ̀. Ọlọ́run kan ṣe ládánwò ni, ó kàn máa lanu gbàgá ń tiẹ̀. Tupẹ̀ ò sí lórí ẹ̀, tupẹ̀ ń faluti àbá ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ ẹranko tó ní ìwò. Ó ń pilẹ̀ lórí kíní ẹ̀. Tọ́lé àná mò ń bi léèrè o.
Ìbéèrè ni mo béèrè, ta ni àyà yẹn rí fásitì lágbájá báyìí ni kẹ̀dẹ̀ mẹ́rin ẹ̀wà ní fún 10 minutes. Ìbéèrè la béèrè, ẹjọ́ ẹjọ́ àfààyè àti pé kọ́pì ẹ̀ ṣe sùúrù.
Ẹ pé tọ́lé àwọn lè dáhùn kíní yẹn. Ṣé àwọn kíní àti mùgọ́fà tó ń pilẹ̀ lórí prógámù ẹ̀ náà, wọ́n bọ́ àwọn ṣíà àtàwọn dẹ̀dẹ̀wò rẹ̀, so ọkọ̀ kan náà ló jọ kọ́ àwọn méjèèjì, wọ́n jọ ponú náà ni. Ẹ mọ̀ bí wọ́n báyìí, wọ́n ti mọ̀ pé ẹ ti mú àwọn ọmọbẹ̀ yẹn. Tọ́lé á mọ̀ pé òun ṣẹ̀sìn lánàá, torí pé à ń bí ẹ léèrè pé ta ni Sanias nẹ́yìn, ta ló wà ń bẹ̀? Ẹ kìíní kan ẹ fún tẹ́mi kò lè sọ direct n tà ń sọ nìyẹn. Nígbà tó dẹ̀ ń wé sàmàdẹ̀ jábọ́lẹ̀, ìwọ máa ń fà lùtí ìwọ tẹ ìwọ ló worst jù, ìwọ tó sádànù fún debate. Ó rò bẹ́ẹ̀ ẹnu la fi ń ṣe. Wọ́n bá ti bí ẹni tó mọ̀ pé tó bẹ́ẹ̀, ìwọ jáde síta. Ẹ̀yin játijàti èèyàn tí ò ní túmọ̀, kó dẹ̀ mọ́ kó yàwó àtọmọ ẹ̀bọ̀.
Ìbéèrè ni mo béèrè ní waste time. Sani àfìlẹ́yìn ìhùmà fil ghari, ta lẹ́ni yẹn? Simple, ẹ dárúkọ ẹni yẹn fún wa. Ta lẹ́ni yẹn?
Kì í ṣe Abubakar, ta ni? Simple.
Ẹ máa wo tí ó ṣe o, ẹ máa wo nǹkan tí ó ṣe o.
Kí ni ká tún ṣe?
Lẹ́sẹ̀ ní tálíbá ní sọ́ńbẹ̀ kọ́lẹ̀ sọ. Mo ti tú àdìsí ọ̀rẹ́ mi ṣàlàyé ẹ̀. Ta lẹ́ni yẹn?
Ẹ máa wo tí ó ṣe báyìí o.
Tí mo béèrè lọ́wọ́ yín kọ́ yẹn. Ẹ ṣe sùúrù, mi ìbéèrè sábà bá kìlọ̀ wà, bàbá bá kìlọ̀ wà bẹ́ẹ̀. Ta lẹ́ni yẹn? Ta lẹ́ni yẹn? Ta lẹ́ni yẹn? Simple. Afáàmọ́ lọ́tì ẹ̀.
Ọmọ dẹ̀dẹ̀ wẹ̀ tẹ́mi ẹ̀ bá gbé kó pèsè bẹ́ẹ̀.
Ṣe ti rà.
Now jẹ́ mọ bẹ́ẹ̀ ṣe analysis, kí ni wọ́n rí? Àbòsí báyé yín jẹ́ ẹ̀ nílà àkàyè. Wàláhì, be like almost 3 minutes mo fi béèrè the same question lọ́wọ́ ẹ̀. Ta lẹ́ni yẹn? Thani yàtúnà yìí, mo fẹ́ wo tó fẹ́ tún bí àyà Kùránì yẹn tó bá ní ṣẹ̀sìn. Ṣé láwọn kankan wà tẹ́pẹ́ ẹ gbọ́dọ̀ bá wọn, ẹ má ṣe ìtọ́là pẹ̀lú wọn, ẹ gbé wọn lọ bí odò ẹ̀sìn, ẹ rẹ́ wọn síbẹ̀ kọ́ mọ lúwẹ̀ lọ, wọn lè wẹ̀ jábá yóò fi parí. Kò sí ní àwọn dẹ̀dẹ̀ wúre onítùmọ̀ tó bá yẹn, ẹsẹ̀ tó ń fà yẹn, wọ́n máa tú ìṣe ẹ. Albani ń sọ pé Abubakar wà pẹ̀lú wọn. Albani ṣe nǹkan kínní ni? Albani ó ṣe nǹkan pé Abubakar ò ṣe ìjìrá pẹ̀lú Ànábì ni? Ọ̀rọ̀ tí wọ́n sọ ń bẹ̀ yẹn ń fà tẹ̀ nílà àkáyè. Àwọn àfọ̀ ní usul, wọ́n máa ń lo, wọ́n pàjọ́ lọ àwọn àfọ̀ ní hadith, wọ́n ti máa ń lo kọ́ídà yìí pé idha amkana al-jam'u bayna ar-riwayat wajaba al-masiru ila ish. Ẹ lọ́mọ parí yòókù. Kí ló ṣe yín náà? Kí ló ṣe yín? In fact, àdúpẹ́.
Class ó já àfàdànù ni.
Ẹ wá jàdánù.
Ṣé wéèrè tí wọ́n bá ṣe debate?
Ẹ̀gbọ́n nǹkan.
Wéèrè tí wọ́n sì ní kọ́ṣù pẹ̀lú
Ẹlẹ́nu yíya, ìwọ tó sádànù.
Àmì
Ìwọ wo?
Abdulhakeem.
Ọmọ dẹ̀dẹ̀ wúrẹ̀, ó jọ rẹ̀ lójú bíi.
Àfàgbà.
Ẹnìkan ti gbọ́ kí nìyẹn tẹ́lẹ̀ ní. Àfàgbà, àfàgbà mọ́ bàlútí. Ọlọ́run àdúpẹ́ o. Àfàgbà àwọn aṣkìyà èwo ni wọ́n tún lọ gbé wáyé? Èyí tá à ń play lọ tẹ́lẹ̀ ńkọ́? Àfàgbà àwọn sùfàhà, àtàwọn wèrè náà láàfàgbà nínú wọn ló ń bọ̀, ó ti padà sẹ́yìn. Mọ́nfàlú ti ń pè é láàfàgbà àìsí ní olóńgbò ilé mọ̀dílé èkúté o. Mọ́nfàlú tí just debate pé wá prove ẹni tó wà nù kòtò bá àfààyàn dẹ̀dẹ̀ wùrẹ́ ṣe sọ, ṣèbí ṣe ló sá lọ. Àwọn èèyàn wá ní má ṣe debate, wọ́n pè má ṣe debate, kí ló dé tẹ̀ ní ṣe debate? Wọ́n lè máa bú mùdírù. Mùdírù bó mùdírù ń bú sàbẹ̀ ọkọ mi.
Àfàgbà.
Ó yọ lára ẹ̀.
Nílẹ̀ Yorùbá.
Àbẹ́ wa gbà mí.
Èmi ń sọ fún ọ ipe tó bá jásí pé bàbá rẹ ló bá bí ọ,
Gbẹ̀lẹ́.
tó sì gbójú tó gbóyà, Ipe tó ń sọ dá ọ lójú, sọ̀kalẹ̀ wa.
Ìwọ. Olóṣì.
Káwá sí open debate.
Can you imagine? Ìwé wọ́n fi ṣẹ̀yìn ìdílé yín kẹ́yìn mọ́ gòkè ni. Ìwọ gòkè wá, ẹ tó wà lókè ìyẹn mọ́ lọ bá lókè ni. Alhamdulillah, bí ó dẹ̀ ṣe rí náà nìyẹn. Lan yaj'ala Allahu lil kafirina 'ala al-mu'minina sabila kam tatlubuna lana 'ayban fayu'jizukum wa yakrahu Allahu ma ta'tuna wal karamu. Can you imagine? Alẹ́ ní làákàyè táwọn èèyàn ṣe máa sọ̀kalẹ̀ wá bá yín, ẹ̀yin gẹ́gẹ́ bíi ta ni? Ẹ bá ẹ bá ẹ ẹ sọ̀ka ìwọ náà ṣàfẹ́ pé rẹ, because ẹ mọ̀ àwọn dẹ̀dẹ̀ wúrẹ́ mọ́ gọ̀, àwọn kóòtù máa yín bẹ̀yẹn hàn ṣéwù mọ́ bàlú tí ṣéwù tó bá tó bẹ̀ sàn, wọ́n á torí tiẹ̀ ra ticket ní tá a lè yanjú náà láì kó ṣẹ̀sìn sìn, màá ṣẹ̀ wá mọ́ ohun láàyè nìyẹn náà. Rubbish. Ní tí wàá sáré ṣẹ̀sìn pápá lọ́n láì láàrin 10 minutes, 5 minutes gan kó ti pẹ́ jù. Ìwọ sọ ẹni tó wà ń bẹ̀ fún wa, kàn dárúkọ orúkọ yẹn, ó ti dárúkọ orúkọ yẹn fẹ̀rí ẹyọ kan sí. Talibul haqqi yakfihi dalilun wahid wa anidul haqqi la yakfihi alfu dalil. Kò ní àwa lára. Ìwọ dárúkọ ọtí láì buwa kíkọ ló wà ń bẹ̀, dárúkọ gbogbo tó fẹ́ dárúkọ tó 5 seconds, nítorí ẹ fẹ́ fi mẹ́rin wá kò tó 3 minutes. Èmi náà ò ní ìdí ju 2 minutes lọ. Àyà rí n táwọn afa sọ lórí ẹ̀rí fantahale amọ̀ ẹ tẹ̀kalẹ̀ wá. Wọn ègòkè rántí yín ni, wọ́n ní wọ́n lọ UK ń dilé tí yín ni. Lọ gba visa if it is easy, lọ bá dẹ̀dẹ̀ wùrẹ̀ kó fún ẹ visa, kó bá wọn sọ̀rọ̀ ní embassy. Ẹ̀yin tẹ̀ nílà ká yìí, wọ́n tọ̀kalẹ̀ wá, ó máa ponú o.
Abubakar kó wà nù kòtò pẹ̀lú ànábì.
Ilé ìmọ̀ àtúgọ̀ yàtọ̀. Ìwọ tó ṣe flyer tó sádànù.
Sẹ́ni gbogbo eré burúkú tẹ̀ ń bá kí n ẹ̀ ń bá yí ara yín jẹ́ ni.
Àfáà ti bá yé tiẹ̀ jẹ́ already.
Ọ̀rọ̀ mímọ́ ẹ máa dà pọ̀ mọ́rọ̀ ẹ̀sìn.
Ṣẹ́rí pé ẹni ègún Ọlọ́run, ẹni ìbínú Ọlọ́run làwọn guys. Ẹ̀yà ẹni náà, ọ̀rọ̀ mímọ̀ wo lẹ̀ ń kó kiri? Ìmọ̀ wo ni dẹ̀dẹ̀ wùrẹ́ sọ? Ẹ já mọ̀ ìmọ̀ kí n gbọ́dọ̀ àti kàmí ńkọ́, àbí ìmọ̀ mi tún yàtọ̀ sí Kùránì àti hadith ni. Shari'atullahi, shari'atullahi ala al-insani Qur'anun wa kullu shay'in siwa al-Qur'ani khusranun. Ìmọ̀ òfò ló ń wá kiri, mọ́ fàlùtì wọn náà ṣàn bá ìtàn wọn náà ṣàn wá. Wọ́n ti rán yín gòrò, wọ́n ti rán ní ájì tiẹ̀. Mọ́ fàlùtì náà ń wá umura. Wọ́n fàlùtì ìwọ náà ń wá umura àbí? Ọ̀rọ̀ mímọ̀ yàtọ̀ sọ́rọ̀ ẹ̀sìn. Òpònú lẹ́yìn guys, wallahi. Can you imagine? Ọ̀rọ̀ mímọ̀ ó yàtọ̀ sí ọ̀rọ̀ ẹ̀sìn. Ah, báwo láyé yín ṣe irun débi? Wọ́n fàlùtì odò tó fẹ́ wọ̀ yìí, bá bá rẹ̀ dẹ̀dẹ̀ wẹ̀rẹ̀gùn ò lè wọ̀. Wallahi thumma billahi alladhi la ilaha illa huwa. Sórí tó ṣe ń tamiláyà, ọ̀gá ẹ̀ dẹ̀dẹ̀ wẹ̀rẹ̀ tó fẹ́ torí ẹ̀ parẹ́ wọn bí dákó challenge níbẹ̀. N tún ti sin yín kí ni mo bẹ́ ẹ̀yàn ọmọ dẹ̀dẹ̀ wẹ̀rẹ̀ yẹn. Ọ̀gá yín dẹ̀dẹ̀ wẹ̀rẹ̀, wallahi thumma billahi alladhi la ilaha illa huwa, kò tó bẹ́ẹ̀ láti ju challenge tí wọ́n gbogbogbò tó ń jù sí mi. Kó sọ pé Abubakar kọ́ ló wà mẹ́, kí wọ́n á sọ fún at least wọ́n lè fóun visa, kó yá kó náà máa bọ̀ UK. Routine say easy. Tóun yẹn bá pè mí, tọ́gà yín bá ready, tó dẹ́yìn ẹ̀yìn kéré, wallahi alazim.
Wọ́n ti sá already, àti wọ́n tẹ́kùn rẹ̀ ti fọ́ dànù tí wọ́n ti sá. Àbí mo ṣáà ti mo ti fi flyer yẹn hàn yín bí ó sànà ní August 20, 2025 àti ṣe post. Nígbà ó dàárọ̀, kódà mo ti send platform tán, ó yá, aláàjì, link rẹ̀ wọlé. Kò sọ tẹ́lẹ̀ pé òun ò ṣe mọ́ o. Wọ́n ní pé àwọn èèyàn wọn ní káwọn mọ̀ ṣe mọ́, àwọn èèyàn àwọn yòókù ẹnu dẹ̀dẹ̀ wù rẹ̀ tó náà mọ̀ pàṣírí ọ̀gá wọn ó tú. Ṣé gbogbo ètò ń ṣe ìwà ọlọ́ọ̀ kan àdànù lásán ni. Ajá inú ìwé tí ò lè kó lè ṣètò pẹ̀. Gbogbo àwa mùsùlùmí tá a wà ń bì, wallahi thumma billah, ẹni tí ò lọ lè kí ó rárá ń bì báyìí, wọn bí ọ̀gá ẹ̀dẹ̀dẹ̀ wù rẹ̀ kó challenge ẹ̀, kó lọ ṣẹ̀sìn náà. Ọmọ awalu ìtìdáyí ní Zumra, ní Madul Arabi, ní Daru Dawa, láwọn lè kí olóríire míì tí wọ́n ti ṣe dẹ̀dẹ̀ wù rẹ̀, wọn bí mùdírù yín dá kó challenge ẹ̀. Alhamdulillah, ẹrù bá wà dà láń ṣe ń bí ẹjọ́ mọ́ lè kí oyin síta, kí wọ́n gbé mùdírù sẹ́gbẹ̀ẹ́ ẹ̀ tẹ̀ ní ìtumọ̀. Can you imagine táwọn ẹsẹ̀ debate lórí kíni? It is not debatable. Ẹ kàn máa ṣe ẹ̀sìn, ẹ̀sìn náà wọ̀ta ni, wallahi alazim, wọ́n játijàti.
Ẹni kó fún yín nídìí nínú Alukurani àbí nínú hadith tó fẹ́ sọ fún wa yìí pé bẹ́ẹ̀ yẹn báyìí nígbàgbọ́ pàbákà kó wá pẹ̀lú ànábì inú kòtò yóò jìyà.
Can you imagine? Ah, la ilaha illallah. Ṣáwọn àwọn guys yóò súnmọ́ kúfúrú báyìí? Wallahi kò fọ́ ni mọ́ o. Ká fún ní ìdí nínú Kùránù àbí nínú hadith, tíyàn bá nígbà kókó Abubakar kan ló wà ń bẹ, yóò jìyà. Aya tó clear. La ilaha illallah. Wallahi, this is not funny. Àwọn guys ń fi orí burúkú àti ìbínú ọba dẹ́dà àrùn mú. Ẹ wá sọ fún mi, ẹ̀rí ṣé àwọn tẹ́ fẹ́ bá ṣe debate lélẹ́yìí, majani làwọn eléyìí, àwọn eléyìí, wallahi wọn relevant nínú ayé rárá. Can you imagine? Àwọn abilé rẹ̀ pé kí ni ìdájọ́ ẹni tó bá deny walau harfa min al-Qur'an, ẹni tó bá deny harafi kan ní Qur'an tó lóun ò gbà, ìdájọ́ ẹ̀ náà ni kò di kèfèrí náà, pé ó tiẹ̀ lọ rò lẹ́mìí ẹ̀ pé bá tó wà ń bẹ̀ yẹn, bá záyídà ni, bá tó wà ń bẹ̀ yẹn, alifu bẹ̀ yẹn ò jẹ́ kó wà ń bẹ̀, ayé ilé wọn fi kún ni, ó di kèfèrí nìyẹn náà. Wallahi, kí ló ṣe ń tẹ̀ ní tìjú? Kí ló ṣe ń tọ́ ga yín dẹ̀dẹ̀ wúrẹ́ yìí kí tó fẹ́ bá ti ń jẹ́ yìí? Kábò náà léèrè, kí ni ìdájọ́ ẹ tó bá deny àyà Kùránì? Wallahi, bó ṣe rí nìyẹn náà. Kí ni ìdájọ́ ẹ tó bá tako Kùránì? Ṣéèkẹ́ bá bí léèrè. Ayé yín bàjẹ́ ìdẹ̀dẹ̀ wúrẹ́ o. Gbogbo ẹ̀yin dókítà dókítà ni wọn, ẹ̀rí báyé yín bàjẹ́ lójú ayé yín, sáwọn tí wọ́n mọ̀ defend yín lélẹ̀. Bìlá kìíní kan, la ilma haqqan hada ilmukum. Ìmọ̀tẹ́ wa fi ṣe fáàrí òfò yẹn dà, ẹ̀yin aláìní tìjú, ẹ̀yin yẹn rádaràdà yìí. Ṣe pé tó kọ igan n tó sọ ìkíyàn bá tú sí lárúbáwá kọ́ sẹ́ndẹ̀ sí Saudi embassy láyé ẹ̀, kò tún gbóòórùn kábàámọ̀ láyé ẹ̀ pẹ̀lú ṣì tó sọ lẹ́nu yìí, kò tí ì tán síbẹ̀, mọ́ gbọ́n.
Kí ló dínkù nínú ẹ̀sìn?
Kí ló dínkù? Can you imagine? Kí ló lékún nínú ẹ̀sìn? Kí ló dínkù nínú ẹ̀sìn? Àjẹpẹ́ ká mọ̀ sọ ìjìrà ànábì, ànábì ò lọ Mọ̀dínà nìyẹn. So kò lọ Mọ̀dínà, kò lọ 10 years sí Mọ̀dínà, zaka ò bá ń bẹ̀, kò ṣe hajjatul wada, sulhu Hudaybiyah ò ṣẹlẹ̀, àwọn ghazawat ànábì kò ṣẹlẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Abubakar kì í ṣe Siddiq, àbí tó fẹ́ sọ fún wa kọ́ yẹn? Inna lillahi wa inna ilayhi raji'un. Kí ni problem àwọn guys yìí? Abasa wa tawalla, abasa wa tawalla, ṣe tafsiri ẹ̀ fún wa. Ẹ ó lejú, ó fajúro, ó sì yẹ́yìn padà. Tani yọ jáde inú àyà yẹn? Ẹ̀yin ò dẹ̀ játijàti. Kí ló ṣàlàyé ẹ̀ fún wa? Tibyana li kulli shay. Ọlọ́run ní kàdífì wá ṣàlàyé ẹ̀ fún ni. Àdífì ni ó ṣàlàyé, ni ó fassala mujmal, òun ni ó kọ̀ yádà mutlak, àbí kó àtìlákọ̀ muqayyad. Kí ló ń ṣe níta ẹ̀kọ́ ya ẹranko náà? Kágbà kókó Abubakar ló wà àgbà nǹkan ló sí ń bẹ̀. Kí ló dínkù náà ẹ̀sìn? Ó ba nǹkan jẹ́ tó pọ̀. Ó ta kwaya Kùránì, ó pọ̀ Ọlọ́run bá àlekẹ́lá lónírọ̀, ó pa ànábì lónírọ̀, ó pa Abubakar fún ẹ lónírọ̀. Tànàbì sọ pé ẹ̀fọ́rẹ́ mi lẹ̀ fún mi o, ẹnì kan ò kún mi lọ́wọ́ kó ràn mí lọ́wọ́ lórí tí mo gbé dání, owó ẹnì kò ṣàǹfààní tó mi fún mi tó bọ́wọ́ Abubakar ṣe ṣàǹfààní tó mi. Subhanallahi alazim. Ah, àdánwò làfà yín kó bá yín o, àdánwò àti ìbínú tó bá lọ tán, bàbá ńlá kun yẹn lọmọ delete àwọn fídíò yìí náà, máa ti bá yín save ẹ̀, torí gbogbo bí táwa ti pàdé láti mọ play ẹ̀. Ẹ mọ̀ pé sinmi ọkùnrin, àdánwò yìí ló jẹkulẹ̀ fún yín, ẹ̀sìn ayérayé àti ìbínú Ọlọ́run ló ti jẹ́lẹ̀ fún yín. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ́pọ̀ jìgì nìyẹn àti wo lòsì tó pe lásọ̀rọ̀ máyẹ̀ yẹn, fídíò yẹn ti wà ńlẹ̀. Bóyá a bá pàdé conference kan, a bá pàdé ní ẹ̀dá kan, á wà play ẹ̀ fún yín. لو سمحتم مشايخ، قبل الخوض في صميم البرنامج اليوم، من ودي أن نستمع إلى هذا المقطع لهذا الرجل، قديما كان يدافع عن شيخه وينال يطعن في أصحاب رسول الله ويرد يعني ويتكلم في بعض الأمور الدينية وينكر المسلمات الدينية، ما علم من الدين بالضرورة ينكرها هو وشيخه. استمعوا إليه هو أبليفون واسألوه الآن هل كان الأمر كما زعم شيخه؟ Ká dojú tì yín lójú gbangba, wallahi, n táwọn ṣe fún yín nìyẹn. Torí pé ṣé rí ẹ kàn gọ̀ ọ̀rọ̀ pa Abubakar ló wà mẹ́yẹn, kò wà olóríire àfọ́ olóríire kan, wallahi kò ta kò rí. Torí pé àyà tó wá qat'iyyatu ath-thubut wad-dilala, Ó rinlẹ̀, ó sì gbóná lẹ́rìí. Hadith tẹ́ fẹ́ máa fi dànù yìí, hadith Salim, àwọn afọ́ ní kí ni báàbù imamatil abdi wal mawla. Imam Bukhari tó kọ síbẹ̀ yẹn, Ibn Hajar gbà tó ń ṣàlàyé ẹ̀ pé ibi tá a ti lè sọ afẹ́ ṣàlàyé pé ẹrú ó lè jẹ́ ìmáàmù, simple. Ẹ àwọn kìnìún lẹ́yìn ẹ ìmọ̀sí kìnìún kan, ó ṣàlàyé ẹ̀ síbẹ̀. Mọ́sídìí Kùbá wà lọ́tọ̀, mọ́sídìí kìnìún kan wà lọ́tọ̀. Kí ni wàhálà ayé yín nísìn? Àwọn natahaddakum, ẹ kó ìmọ̀ yẹn jáde.
Mali.
Ẹ̀rọ ọgbọ̀n ẹgbọ́rọ̀.
Ẹ wá ń fi àfa náà ní gbogbo ayé yìí.
Ẹgbọ́rọ̀, ẹ mọ ẹ wo challenge ṣé àwọn guys ìwọ̀n èyí wọ́n dàgbà aṣọ ẹ ti bẹ̀rẹ̀ sí mọ́nsìn ìgbà tó ṣẹ̀ bẹ̀rẹ̀ aṣọ èyí mọ́ tó báyìí tẹ́lẹ̀. Bóyá àwọn ará mọ́kà náà bá mú fìlà ibọ̀ yóò tó dọ̀tí sìn wọ́n bà lùtì. Òun ló worst jù àwọn òun láyé tí ẹ sì ń rún jù òórùn wọ́n lọ́wọ́ ṣe máa rún ayé yín nìyẹn. Wàláhì, ẹ mọ̀ dẹni ẹ̀sìn, ẹ mọ̀ dẹni ìgbéjìnà síkẹ̀ àdàbí dákórí òdodo lẹ́wà lóko.
Gbogbo ayé tá a wà ń bẹ̀ yìí. Èyí sọ ilẹ̀ Yorùbá yìí nìkan, èyí sọ Nàìjíríà nìkan.
Can you imagine?
Èyí sọ Áfíríkà nìkan.
Can you imagine? Ẹ wà ìmọ̀ wa rẹ ni.
Tó bá lè fi Àlùkùránì, àyà Kùránì yẹn.
Ẹ wà dánwò.
Ìzẹ̀fún fil ghar.
La ilaha illallah. Ẹ wo ọ̀jájú sí ìmọ̀.
Tó bá lè fi púrúfù ẹ̀ fún mi ipe Abubakar ní mẹ́nu kòtò.
La ilaha illallah Muhammadu rasulullah. Ẹ̀yin rọ́bìtọ̀ tẹ dákẹ́, wàláhì, Ọlọ́run obìnrin léèrè. Can you imagine? Anabi ti sọ̀rọ̀, ẹ̀ńtọ́lọ́ ń fọ̀rọ̀ sílẹ̀ nù inú àwọn òwe ibídọ̀ tí ó máa sọ̀rọ̀ rí ní gbogbo ayé. Ẹjẹ́ àgbọ̀ sẹ́yìn díẹ̀ o, kẹ́lẹ́ bá nǹkan gáìsì ò mọ̀ ara wọn dẹ̀dẹ̀ wúrẹ́ mọ̀ bá ti ń jẹ́ o. Ẹ mọ̀ ṣẹ̀sìn o. Ṣé ìbínú ìmọ̀ ló ń bá ti ń jẹ́ débẹ̀ ni? Ṣé ìbínú àwọn sàbẹ̀ ni? Ṣé ìbínú súnà ni? Ṣé ìbínú Sheikh Sulaiman Farouk ni? Àbí ìbínú Sheikh Muhammad bin Abdul Wahab? Mo fẹ́ mọ̀ torí pé gbogbo kíní yẹn ló ti ṣarajọ títí yín fi ta báyìí wà, torí mi mọ̀ tó ṣẹlẹ̀ gẹ́gẹ́. Àfa àgbà àgbà àfa lẹ́tí wàá fi dàdánwò síta báyìí. Ọlọ́run obìnrin léèrè ẹnì sọ́nà.
Ìzẹ̀fún fil ghar. Tó bá lè fi púrúfù ẹ̀ fún mi.
Farabalẹ̀, farabalẹ̀.
Yóò jìyà.
Ojogún òdo lọ́dọ̀ àfa yìí náà ni.
Kí ló dínkù nù ẹ̀sìn? Kí ló lékún? Ọ̀rọ̀ màní.
Ìmọ̀ òfowó. ìmọ̀ yẹn dà.
Ẹ wá fi àfa náà ní gbogbo ayé yìí.
Ẹgbọ́rọ̀.
Gbogbo ayé tá a wà ń bẹ̀ yìí. Èyí sọ ilẹ̀ Yorùbá yìí nìkan, èyí sọ Nàìjíríà nìkan.
Lẹ́nu ẹ̀ mọ́ fà létí àdánwò àgbákò mọ̀ dé.
Èyí sọ Áfíríkà nìkan. Tó bá lè fi Àlùkùránì, àyà Kùránì yẹn. Ìzẹ̀fún fil ghar. Tó bá lè fi púrúfù ẹ̀ fún mi ipe Abubakar ní mẹ́nu kòtò.
Can you imagine?
Kò sí. Èmi ò promise ẹ pé fún ọ ní nǹkan kan torí ní tí ń fún.
Ẹjọ ẹjọ, ṣé ẹni tẹ́mi fẹ́ mọ bá ṣe debate lélẹ̀ akúrí eléyìí? Àdánwò dẹ, àdánwò mọ̀ dékẹ̀ n tí ò náwájú gbogbo data tá a fi gbé tẹ̀físìrì jáde nsìn kò wọ́ 1 gig náà, kò wọ́ 10 megabyte. Ò bá dẹ̀ save ara disgrace ọkùnrin ó dẹ̀ ń tẹnu yàgbẹ́ bí àfáàyè dẹ̀dẹ̀ rẹ̀ ẹ̀ ní tìjú ni kí tọ́lọ̀ ń ṣe yín aládánwò náà. Ìwọ òun àfáà náà gbogbo ayé yìí n tí ó jìnnà sí ẹ ṣe bó ní tẹ̀físìrì nínú lábẹ́ ẹ̀wọ̀ bẹ̀ lọ àbó ní Ibn Kathir mọ́ òpònú ayé rádà. O ní Ibn Kathir, o ní Baghawi, o ní Tọ́bárí, o ní Qurtubi, o ní Jalalain, o ní Kashaf Zamakhshari. Aládánwò lẹ́yìn gáìsì. Ṣé rí n tó kù fún wọn nìyẹn o. Wàláhì, ẹ jẹ́ ọmọ ẹ̀ṣẹ̀ sí lọ. Wa man yuhinillahu fama lahu min mukrimin. N tá a fi máa kì wọ́n ní orí kì wọ́n nìyẹn. Tẹ́ bá ti fẹ́ bẹ̀rẹ̀ wá àṣẹ kan sọ wa man yuhinillahu, kódà kẹ́ ẹ má wulẹ̀ sọ ẹni yẹn, àwọn yẹn ti máa ń tẹ́ táyà yẹn bá wí. Ṣe eléyìí làwọn máa wá láàmú wá jáde sí kò sáfà náà gbogbo àgbáyé olùṣe alásọdùn akéde mọ̀ wọn ara yín náà. Ìwọ ni ẹ ti ẹ̀ mọ̀ ẹ ti rẹ ni.
Promise ẹ ní fún 500,000 ẹ ọmọ àlè ní 500,000, kò ní ₦500 o.
Yóò gbé yẹn lólùsí bíi tiẹ̀.
Èmi ò promise ẹ pé fún ọ ní kankan o. N tí mo lè fún ọ, mo lè fún ọ tíra.
Tíra òsì wo ló ní? Tíra tó ní. Kamathalil himari yahmilu asfara. Tíra ó fẹ́ fún wọn tíra tó kà táyé ẹ tó ṣá málámálá báyìí tó fi mọ nǹkan kékeré, nǹkan àwọn ọmọ ìtìdá yìí. Kódà àwọn ọmọ tí ò lọ lé kí ó rárá tọkàn lọ Islamic school ládùúgbò, ẹ kàn bí wọ́n léèrè, Abubakar ni wọ́n dàkọ̀ ẹ bá yẹ yín ta. Àwọn kékeré wọn á dáná sí yín lẹ́pọ̀n. Kò fún fáfá náà gbogbo àgbáyé tó sọ pé Sani àfìnẹ́yìn nìyẹn o, Abubakar ni ó ponú ni ní 2026. Ah, ṣé ẹni tó ń ran àwọn guys ní mubahala? Ṣé gbogbo ẹnu tí ń jà yẹn, ẹni ó kóyàwó àtọmọ ẹ kó sọ pé tó ń sọ yẹn o, tí ìbáṣà Abubakar kó fò jẹ́ tòun àti bínú Ọlọ́run láti pé kò ní tẹ́rí sí i, ó padà lọ deny mubahala náà, Ọlọ́run fẹ́ n tó ràn yín nìyẹn.
Bi'ilmi anna khayra ma yuhda lil alim al-kitab.
Àwọn Lárúbáwá tẹ́mù yẹn ó máa ń jọ ẹ́ lójú.
Mo lè fún ọ tíra tó lè púfù ẹ̀ fún mi nínú Alukur'an. Ipa Abubakar ni Kur'an lè mi wà fi púfù ẹ̀ fún ọ.
Kẹ́yìn.
Ipe wallahi kì í sá Abubakar.
Ẹ gbọ́rọ̀, inna lillahi wa inna ilayhi raji'un. Ẹ jọ, kí ló tún kù mọ́? Ọlọ́run ti bà ayé àwọn eléyìí jẹ́ o. Ìbínú Ọlọ́run ti sọ̀kalẹ̀ lórí àwọn eléyìí o. Ẹ kàn fi wọ́n lẹ̀. Ṣẹ́rí ìtawà ń ṣe yìí, ó ń dùn wọn tí wọ́n ń bàjẹ́ mọ́ bẹ́ẹ̀. Wallahi fún màbìlá ní tá à ń ṣe yẹn láìla bá ṣe ń ṣe yìí, inú ń bí mọ́ bẹ́ẹ̀, wọ́n àdẹ̀ bí dáa. Ó wà lówó ń wò mí báyìí mọ́ bàlú tí èmi lọkọ ẹ̀, ọkọ àfa rẹ̀.
Tí ó ní tí wọ́n ṣe yìí, ó kàn ìwọ́ kàn ó kàn jakoro ní bàbá afẹ́ wọn bire àfa ẹ̀ dẹ̀dẹ̀ wùrẹ̀ tó fẹ́ torí ẹ̀ sórí burúkú wájú Ọlọ́run tó fi ń dín náà àyà Kùránì wọn bí dáa kó challenge mi. Èyí tẹ̀ nítumọ̀ yìí, can you imagine? Can you imagine? Ṣé Mr Felix náà ló ba tiẹ̀ jẹ́ báyìí? Ẹgbọ́n tẹ́lẹ̀ ń sọ yìí, ó ní wallahi Abubakar kọ́ ló wà mẹ́. Ẹ wá bí léèrè tókè àti gbà ó lábàkì kọ́ ló wà mẹ́, ìyàwó àtọmọ ẹ̀dá àti wọn náà kan sọ thumma nabtahil fanaj'al la'natallahi 'ala al-kadhibin. Mọ́fàlùtì, mo fẹ́ ju mùbáhálà yẹn, mo fẹ́ jùlẹ̀ fún ẹ báyìí. Ó tún búra Abubakar kọ́ ló wà mẹ́. Kákẹ́ bó ṣe sọ yẹn náà lórí, ó bá ìmọ̀ lọ lóòótọ́, ó bá tẹ̀sí lọ lóòótọ́, ó wà nù tá nàbí àtàbúbákìrì náà gbọ́yé lọ́dọ̀ ara wọn lóòótọ́. Ó nìkan ní ìbínú Ọlọ́run àti ìráre ìbínú ọba dẹ́dà tí ò ní wọ́n lórí ẹ̀ mi ní máa wọn mẹ́mọ́ torí pé ò tí ì rẹ́dí fún mubahala. Àmọ́ jẹ́ ń gbádàbí síwájú ẹ̀, àdàbí jèpè lọ. Mọ́ ń fàlùtí kápẹ́ ìfẹ́ àfa rẹ̀ náà ló sọ ẹ́ lórí ibú báyìí, kápẹ́ ìfẹ́ àfa rẹ̀ náà ló sọ ẹ́ dẹni àánú báyìí tó fi ń láyà sọ́lọ́run ọba dẹ́dà. Mọ́ gọ̀rọ̀ kàbí rabbikal karim àtẹ̀yìn ẹni àánú tó kù náà, kápẹ́ ní tó sọ lẹ́nu yìí wípé òun wà fà kan tí ó sọ pé Abubakar ló wà bẹ́ẹ̀ ní Quran, ìkùránì yẹn náà ni wọ́n wà fi sọ pé Abubakar kọ́. Ó sì tún pé wallahi tó o bá wá jáde, bóyá wà wá fún debate ni o, bóyá wà ṣe short video ni o, kó o wá bá wa ka tafsiri àyà yẹn, kó o sì bá wa sọ àyà míì tó lè sọ pé Abubakar kọ́ ló wà bẹ́ẹ̀ lóòótọ́. Ó lò ṣiṣẹ́ bóyá mọ́jánu wèrè yẹn o. Àfàwà àlìyá mọ̀ wọ́n ba tiẹ̀ jẹ́ láìpẹ́ tó ń parọ́ mọ́ Sheikh Muhammadu Abdul Wahab tó lòun ló kọ tíra yẹn, kọ́ wá gbé tíra jáde, kò rí sọ mọ́ lẹ́yìn aládàáwò nígbà tí bàbá yín náà ti gbé tíra sábẹ́ tébù akúrí òpùrọ̀ òfò. Ẹgbẹ́lẹ́ mọ́nfàlùtí kápẹ́ àyà kan bá wà lóòótọ́ tó sọ pé Abubakar kọ́ ló wà ń bẹ̀, àyà Kùránì o, àti àyà tó sọ pé thani àfìlẹ́yìn yẹn, tó bá lè bá wa tu ẹni tó wà ń bẹ̀ láàrin èmi sí ọjọ́ Thursday, tó dẹ̀ tú tí gbogbo ayé dẹ̀ rí pé bó ṣe rí nìyẹn, tá a bá gbà bẹ́ẹ̀, tí o bá sọ àyà yẹn fún wa o, mọ́fàlùtí, a máa ta yín láyà kẹ́lẹ́ bá àwọn kékeré Ọlọ́run ti sọ̀kalẹ̀ lórí. Mọ́fàlùtí ó pé wallahi pé Abubakar kọ́ ló wà ń bẹ̀, one. Ó sọ pé àyà Kùránì nìkan ló ti wá fi proof ẹ̀ pé Abubakar kọ́ ló wà ń bẹ̀, ó di two. Ó tún wá sọ pé àyà thani àfìlẹ́yìn yẹn kì í tún ṣe Abubakar, ó di mẹ́ta. Lẹ́nìí tí ń ṣe Monday sí Thursday, mo fún ẹ di Thursday, tẹ́ fún ẹ dẹ̀yìn ṣáà ń jọ Thursday, tó o bá ti wá jáde, kó o ṣàlàyé àyà tó lè fi dá àyà yẹn nù pa Abubakar kọ́, kó o sì dákun tó wà ní kòtò fún wa. O fẹ́ sọ àwọn mùsùlùmí nù ní ìbínú ọba adẹ́dàá ó mọ̀ báyìí, ó dẹ̀ ní wọ́n bẹ̀ láíláí. Àdàbí tó pé tó sọ ìbárí bẹ́ẹ̀ lókun ṣẹlẹ̀ fẹ́ tẹ̀lé ọkùnrin yẹn wọnú ìbínú Ọlọ́run, á máa bá yín mú líle lẹ́yìn aládàáwò jagbajagba yìí.
Gbogbo mubahala nǹkan kan tí ń wí Rubbish nìyẹn náà.
Kò lè gbà. Can you imagine? Gbà.
À ń sọ̀rọ̀ mímọ̀, ń sọ̀rọ̀ mubahala.
Ìmọ̀ òfowó.
Kí ló fẹ́ fa
Ẹ jọ, ṣé tá a bá tiẹ̀ wá lọ lé kí ṣé báwọn ẹranko yóò ṣe mọ jàwárí boríborí? Ẹ sọ ìmọ̀, ok, ọ̀rọ̀ mímọ̀ tíra olóko tí ń sìn, kí ni tó sọ ń sìn bíbáyìí? Fat.
Mubahala nínú ọ̀rọ̀ mọ̀.
Àbẹ́ ìgbà mi.
Ọ̀rọ̀ tó ń sọ tó ní.
Àyà yẹn náà ṣe bọ́rọ̀ mọ̀, àyà mubahala ọ̀rọ̀ mímọ̀ náà ni. Wa man hajjaka min ba'di ma ja'aka bihi min al-ilm. Ẹ ṣe ponú báyìí, ẹ̀yàn máa dẹ̀dẹ̀ wò rẹ̀. Kí tún ká tó máa expect lọ́dọ̀ àwọn guys yìí jò ṣe odò tán tán fi ṣe fàárí lọ mọ́ fàlú tó bá bí ẹni tó bá tó bẹ́ẹ̀. So èmi ò wulẹ̀ níbẹ̀ ṣe debate, ó kéré, wallahi ó kéré. Ọ̀gá ẹ̀ dẹ̀dẹ̀ wò rẹ̀, wallahi fún màbílà wọn bíire kó ju challenge wọn ju síta yìí, wọn bíire látàyè láti 2017 dáyé save your soul. Èmi mọ̀ tí ń bàtà fáyín jẹ́ mọ́ bẹ́ẹ̀ pẹ̀lú dòfò tó wà lára ẹ̀. Ó rò bá ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ lẹ́nìí nígbà tí wọ́n gan ò tí mọ̀ rówó ra fóònù mọ́ fàlùtì látàfà yín ti ń ta mọ́ bẹ́ẹ̀. Monica's night àdéṣe yóò jókòó báyìí, máa jókòó báyìí, táwọn ba àwọn òdo òfò nígbà tó ṣe gbé jáde, táwọn ṣe léṣe mọ́ bẹ́ẹ̀ tí wọ́n dẹ̀ bí bàbá ńlá kú ẹ̀yìn tẹ̀lé ń tẹ̀lé yìí kẹ́ ẹ sọ pé ń tà sọ rí bẹ́ẹ̀. Ó rò bá ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ lẹ́nìí, ó dìgbà tó bá tó dákẹ́ wóróworó kó tó nísinmi. Ó nítumọ̀ ni ẹ̀ ń sọ̀rọ̀ mọ́ sọ̀rọ̀ mọ́ báàlà àyà yẹn náà, ọ̀rọ̀ ọmọ náà, ọ̀rọ̀ ọmọ tẹ́ fẹ́ dàrú náà kọ́ ló ní kẹ́ rí ìbínú Ọlọ́run sí lórí alẹ́ ní làákàyè.
Lélẹ́rí.
Ó nítumọ̀.
Àdìsí tó fẹ́ fi proof ẹ̀ ìní wọ́n bàjẹ́ mọ́ lọ́wọ́ yìí.
Ah, ta ló bá àní tí yín ti ta dànù, àbòsí pa wọ́n pọ̀ wọn dọ̀rẹ́ mọ́ríkàsí wá dọ̀rẹ́ ṣíà tọ́líà of all people, tọ́líà lẹ́lẹ́mbí, tọ́líà tí ń gbọ̀n lóhùn lánàá, tọ́líà lẹ́lẹ́mbí báyìí olódà àdìsí wọn náà dàrú mọ́ ẹ lọ́wọ́. Ẹ gbé sí ẹ, ok, ẹ kọ́ sí ìrọ̀lẹ́ kí wọ́n ẹ̀yin oníranù yìí, ẹ change tíra tí yóò fẹ́ ta àwọn ọmọlé kí yóò máa fèlè lọ pòròpò. Wọ́n bá bí yín ire sínú táwọn afọ olóríire ti kọ́lẹ̀, ìwọ yí padà bábùbá kíkọ́ ló wà mẹ́ kó fi wá kọ́ àwọn ọmọ tiẹ̀ títí wọn bá ní bàjẹ́ tó bá dé ta, tó bá ní ṣépè fún ẹ padà tó bá dé ta. Lẹ́yìn olórí burúkú, ẹni ìgbéjìnà síkẹ́ Ọlọ́run nítorí náà yín nìyẹn. Wallahi alazim, ẹni èpè ní lanatullahi alaykum, àfi tó yẹ pé ìwà lórí òdodo ló kù. Can you imagine? Olùsì bùrẹ́ mọ̀mọ́ dẹ̀dẹ̀ wúrẹ́ mọ̀ bọ̀ lókè wá bá mi. Nọ́mbà yẹn wà ń bẹ̀. Ẹja gbọ́ fídíò mọ́fà lótìtàn, máa fi 10 minutes rẹ̀ tábà ti rẹ̀ tó pè wọlé àpàdé ètò rẹ̀. Wọ́n bá ti bí ẹ tó mọ̀ pọ́nmọ́ dẹ̀dẹ̀ wúrẹ́ ní ẹ tó dẹ̀ lè tẹ́rí sí ìbínú Ọlọ́run pé kí ìbínú Ọlọ́run kó bá ẹ tìrantìran, kó fò jẹ́ tiẹ̀ tìrantìran, tápẹ́ ní tá a fa yín sọ gbá correct wá sí fún wa lẹ́rìí. Èèyàn mẹ́ran játijàti ọwọ́ tá a mọ̀ bá yín lò nìyẹn, ẹ̀mí yóò fẹ́ bọ́, wallahi majani. Ogun tó ti parí ni.
Alimasijidu la yakunu masjid. Ipa Abubakar ni Kùránì ò lè ní wàá fi proof ẹ̀ fún ọ. Ipe wallahi kì í sàbubakar.
Can you imagine?
Gbogbo mubahala nǹkan kan tí ń wí wọ́n ti rubbish nìyẹn náà.
Rubbish ni mubahala.
À ń sọ̀rọ̀ mímọ̀, ń sọ̀rọ̀ mubahala.
Ok.
Kí ló fẹ́ fa mùbáhálà nínú ọ̀rọ̀ mọ̀? Ọ̀rọ̀ tó ń sọ tó níyà kínú lélẹ́rí.
Ọmọ dẹ̀dẹ̀ yẹn mọ̀ bọ̀ lókè wọ́n bá ti bí ẹni.
Àdìsí tó fẹ́ fi púfù ẹ̀ ìní wọ́n bàjẹ́ mọ́ lọ́wọ́ yìí.
Àwọn olóbàjẹ́ òpònú ayé
Wọ́n sọ̀rọ̀ wọn síbà ní Kùbá. La ilaha illallah.
Ẹ̀rí nǹkan.
Ẹ̀ máa tó.
Ìmọ̀ yẹn ló dàrú mọ́ lọ́wọ́. Ẹ̀sìn sára yóò síbà ní Kùbá kàdífì yẹn jáde. Ẹ̀yin olùsì, ẹ fẹ́ máa lu jìbìtì kéwú ní 2026. Ẹ̀rí báyé yín ta ní 2026, ẹ̀rẹ̀ tó fẹ́ máa lu jìbìtì kéwú. Afala ta'qilun, majanin. Can you imagine? Ìwọ kàdífì yẹn jáde, kó wá yọ bí tán sọ pé ànábì Abubakar ṣe jíra pẹ̀lú ànábì. Ẹ̀sìn sára yóò síbà ní Kùbá. Ọ̀rọ̀ mímọ̀ ni. Olùsì, ẹ kàn lè gbé ọ̀gá yín náà yẹn wíwá jókòó yẹn, ẹ̀rẹ́ mímọ̀ ni ẹ̀rẹ́ ọbẹ̀ ẹnu sọ̀run alájí dẹ̀dẹ̀ wúrẹ̀ onítùmọ̀ Ló dàrú yẹn lójú.
Dàrú mọ́ yìí lójú. Gbólóhùn masjid bí Kùbá, gbólóhùn masjidu ló dàrú mọ́ lójú. Òun ti wá gbà ó ti èrò rẹ̀ ni wípé alimasijidu la yakunu masijidan.
Ẹ̀rí ẹ tó fẹ́ túmọ̀ sí kò kàdífì yẹn o, kò ẹ bọ́ọ̀ máa ń ṣe nìyẹn. Ọgbọ́n bú tọ́mọ àfáwọn náà máa gbé tíra abẹ́ tébù ní ẹni yẹpẹrẹ látòkè sánmọ̀, máa tọ́jú tíra, máa fagídí sọ̀rọ̀, máa lejú òṣì kiri pẹ̀lú òdo. Àfa ojú pípọ̀ wọn sìgá o lọ́dọ̀ tiwa, wọ́n bá ilé fi òdo hàn tiẹ̀ ta. Can you imagine? Wọn táwọn kìnnìkan ní Kùbá. Ìwọ káàdìfì yẹn jáde náà, kò rádìfì kà jáde. Ẹ mọ̀ aṣọ lágbáwá wèrè lágbáwá témù.
Èrò tiẹ̀ nu ipe tí wọn ò bá tí mọ ilé báyìí, káyọ àyè mọ́mù, káyọ gá, káyọ àwo, wọn àti ìlé pé mọ́sálásí muskila nàkíbùlà gìnàmù.
Ṣó kàdífì yẹn jáde? Kò ká kọ́kọ́ o.
Ẹ ti mọ̀ pé màá ní lùgàwíyà gan kò yé.
Can you imagine?
Kí wàá ní fáàrí mímọ̀ tó ń ṣe bọ́ ọmọ kí.
Àwọn ọmọ kí o àmọ́ adé tọ́lọ̀ àtàlẹ́ wa. Kẹrin wàhálà àfa àwọn àlìyá yẹn, wọ́n bá mú ọkùnrin, wọ́n bá yé wọn ẹ̀jẹ̀, wọ́n bá lutí. Wàhálà, ìwọ ló wọ́ọ̀sì jù nínú àwọn ẹ̀dá Ọlọ́run, torí pé agọ̀ tó wà lára ẹ̀. Àwọn káìsì rò bóyá ìmọ̀ kò ṣí ìrànà kó kàn mọ́sálá bá kiri ni. Ẹ̀ ní tìmọ̀.
Aláì.
Wàá padà wọjà.
Ẹ̀rí àwọn pípò yìí wọ́n pa mí ni.
Ah, dey play.
Èyí tó ń sọ fún ọ, mo tó sọ báyìí, tó bá jásí pé bàbá rẹ ló bá bí ọ.
Nígbà tí wò ní bàbá rí.
Ìyá rẹ dájú pé ìyá rẹ ló bí ọ.
Kò lè dùn wá.
Àfi tọ́mọ bá dàrú wọn.
Ẹ̀yin ò níran.
Tó bá jásí wípé ìyá bàbá rẹ ìyá rẹ bí ọ fún, ọ̀rọ̀ tí ì sọ yìí jẹ́ kó dùn ọ́, jẹ́ kó gbé ọ nínú, sọ̀kalẹ̀ wa.
Ẹ sọ́ọ́rí, jẹ́ wọn á sọ fún ẹ, torí wò ní bàbá rẹ ò lóbi rẹ, òun náà lójú di ajá dẹ̀dẹ̀ wò rẹ̀ ń sìn. Ó dájú pé àwọn ẹni rẹ òbí ẹ lọ́lọ́ fi dolórí burúkú tó ń takò àyà Qur'an mi níbẹ̀ sọ yẹn. Tọ́ ẹ pé wọn náà bá wá tó bẹ́ẹ̀, táwọn ọ̀gá ẹ̀ tó fẹ́ torí wọn kú yìí, wọ́n fi lè rán ẹ wá, tán lè bẹ́ẹ̀ gba visa UK. Mọ́ṣáláṣí tí mo ti ń kírun fáwọn èèyàn, tí mo ti jẹ ìmáàmù ní United Kingdom, màá ní kọ́yọ̀ǹdẹ̀ fún wa. Wákàtí 2 náà ti tó, wàá lò ṣe bẹ́ẹ̀ mọ́. Wàá ní o, torí pé o ò ní ìmọ̀ tán lè fi àbá ní sponsor ẹgbẹ́ yá ìwọ̀n bọ̀ wá ṣe wá sí wọn bí eré. Wallahi alazim. Ṣé gbogbo ṣáà dára dára lọ́kàn jánu orí burúkú ni o. Ẹ jẹ́ káwọn wáfùdù kan wá láti Cairo nísìn kan fún topic yẹn bí kò address wọn bíire. Ẹ̀yin náà dáradára yìí, àwa ló fẹ́ máa fi ṣáìn. Ó mọ̀ pé kò ní easy. Màmá torí ìwọ dẹ̀dẹ̀ wò rẹ̀, màá ní mò ń bọ̀ nílé táwọn ṣe kúrò láìpẹ́ yìí, àbí torí pé àmọ́ àkọ́mọ́ṣe fáàrí pé kíní sọ àmọ́ wọn ní kí wọ́n torí àmọ́ rí yín, wọn náà fẹ́ ṣe debate, sábùbákì ló wà ń bẹ̀. Wàláhì, ọ̀rọ̀ tó ń rùn létí, wàláhì fún mọ̀bílà. A ṣẹ̀ mọ́ abẹ́ jókòó, wọ́n á ṣẹ̀ wá torí ẹ̀ travel. Ìwé ṣẹ̀ṣẹ̀ sínú online mọ́fàlùtì tó wáyé pé n tó sọ yìí bá rí bí àti gbogbo àwọn wèrè yòókù tẹ́jọ́ ń sọpọ́ ti dẹ̀dẹ̀ wèrè yẹn, tí ìbínú Ọlọ́run rọ̀ bàbá lórí yín tó sì ti wà ń bẹ̀, àfi tẹ́ bá túbá lókù. Tó bá mọ̀ kó tó bẹ́ẹ̀ ṣóṣe, tó bá di mo ti fún ẹ láti ní di Thursday, ṣe fídíò, dárúkọ ẹni tó wà ń bẹ̀ yẹn, kò dárúkọ. Tí wọ́n bá ti sọ tọ̀dọ̀ tiẹ̀, àwọn aṣọ káàbùwákì ló wà ń bẹ̀, ìwọ sọ tọ̀dọ̀ tiẹ̀. Tó bá ti lè sọ ẹni tó wà ń bẹ̀, tó dẹ̀ ti sọ àyà Kùránì tó ló fẹ́ fi takò wá pé òun kọ́ ló wà ń bẹ̀ lóòótọ́, tó dẹ̀ tú àyà yẹn thani àtìlẹ́yìn tó tú, tó bá wá tú tán, kó wá sọ pé ìwọ Mọ́fàlútì o, in tó sọ yìí tí ò bá rí bẹ́ẹ̀, gbogbo ọmọ tó bá jáde lára ẹ̀ àti gbogbo ohun tó bá ń sopọ̀ lọ́wọ́ pẹ̀lú ẹ̀, kí ìbínú Ọlọ́run kó wà lórí wọn. Tó bá ti lè ṣe, táwa bá ti lè rí fídíò yẹn, wallahi thumma billahi alladhi la ilaha illa huwa, tó bá release ẹ̀ lẹ́nu màdé Nàìjíríà jọ kejì tó, wallahi, ẹ bá mi gé ibi kẹsàn-án ẹ̀sìn Mọ́fàlútì. Mọ́fàlútì, èmi Sulaiman Naqibul Abrar, mò ń ta ẹ́ láyà báyìí. Ó fẹ́ torí àfa ẹ̀, ó fẹ́ forí jálẹ̀ agbọ́n, ó fẹ́ forí já ìbínú Ọlọ́run. Àfa wa, àfa ńlá, ẹ jẹ́ ń tún mú ẹ kàn screenshot yẹn, kẹ wá post yẹ, kẹ wá tag yẹ síbẹ̀. Náà èmi Sulaiman Naqibul Abrar, mò ń ta àwọn ọmọ dẹ̀dẹ̀ wò rẹ̀ láyà. Mọ́fàlútì, ńṣe ló ń búramúramù. Ó fẹ́ bá àfa rẹ̀ wọnú ìbínú Ọlọ́run. Ó fẹ́ ṣe bí ìgbà tó yẹ pé àfa yín yẹn ó ní ìtumọ̀ nú ẹ̀sìn. Ó wá ń sọ pé Abubakar kọ́ òun ló lọ ìjírá pẹ̀lú ànábì tọ́jọ́ wà nù kòtò. Ó sì tún pé wallahi pẹ̀lẹ́ rí inú fídíò tí ó ṣe láìpẹ́ yìí. Bẹ́ẹ̀ náà ló tún sọ pé àyà thani àtìlẹ́yìn nìyẹn, ó fẹ́ fi ṣàlàyé fún wa yìí pé Abubakar kọ́ ló ń rí fáàsì. Ó di méjì.
Ó tún wá lẹ́lẹ́kẹta ni pé àyà Kùránì yẹn náà ni wàá fi sọ fún wa wípé Abubakar kọ́ ló wà ń bẹ. Ó di mẹ́ta. Mo wá ta ẹ láyà, kápẹ́ lóòótọ́ ló fẹ́ rí ọ̀nà ọba dẹ́dà lóòótọ́, kápẹ́ lóòótọ́ ni ìbínú Allah subhanahu wa ta'ala ò ní gbẹ̀yìn ayé ẹ̀, kó rárí gbẹ̀yìn ayé ẹ̀ lóòótọ́. Wá ṣe fídíò, mo fún ẹ di alẹ́ Thursday, ṣe fídíò kó wá fún wa ní ẹ̀rí gbogbo tó sọ yìí. Tó bá wá ṣàlàyé ẹ̀ tán, wàá dárúkọ ẹni tó wà nù kòtò yẹn pẹ̀lú ànábì, wàá dárúkọ ẹni tí wọ́n bá wínú thaniya nẹ́yìn pẹ̀lẹ́ rí o, wàá dẹ̀ sọ àyà tó sọ fún wa pé Abubakar kọ́, wàá sọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn, wàá wá fi ègún Ọlọ́run ti pé tó o bá parọ́, tí n tó o bá sọ Yorùbá rí bẹ́ẹ̀, gbogbo tó bá sopọ̀ mọ́ ẹ lọ́mọ níyàwó, kí ìbínú Ọlọ́run àti ìwọ náà kó bá gbogbo yín papọ̀. Tó o bá yìí ti lè ṣe yẹn, wọ́n lọ sọ pé ká mọ̀ sọ̀kalẹ̀ bọ̀, ká sọ̀kalẹ̀ wàá bá ìkùsí wàhálà ń bẹ. Ẹni ilẹ̀ níwọ̀n náà tẹ́lẹ̀, so ẹni òkèlè wá sàlẹ̀ kó tún padà sókè padà, Ọlọ́run sì ní yájábọ̀ bí idhnillah. Ó wàá lọ ṣe bẹ́ẹ̀. Tó o bá yìí ti lè ṣe, tó o dẹ̀ búra pé kí òfò àti àdánù àti ìbínú Allah subhanahu wa ta'ala tí ò ní wọ́n lórí ẹ̀ láíláí àti ìráre pápápá tí ó mọ̀ ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ kó bá ẹ̀ tìrantìran, tó pé tó bá sọ Yorùbá rí bẹ́ẹ̀ nípa ká Abubakar kan ló wà mẹ́, tó dẹ̀ mú àyà wá bó ṣe sọ yẹn, tó o bá ti lè ṣe lẹ́nìí, wallahi thumma billahi alladhi la ilaha illa huwa, tí n bá yìí ti lè rí tó sì fún wa lẹ́rìí, wọn kò sóòlù fíkìrì ní ṣe ní tó bá fẹ́ fi fún mi lẹ́rìí, máa confirm ìgbésẹ̀ rí ní lóòótọ́. Tí n bá wá confirm ẹ̀ tán, tó bá rí bẹ́ẹ̀, tí n bá wá gbà, ìbínú Ọlọ́run kó bá mi, gbogbo tó bá jáde lára mi kó bá mi. Lẹ́yìn tí mo ti ṣe, mo ti ṣe pé màá tó wá pè lára Nàìjíríà ọjọ́ kejì. Ṣóyé mi wulẹ̀ ní ṣe wàhálà jìnnà, màá gbà lọ́ni wọlé straight ni. Ṣóyé so já ṣe bẹ́ẹ̀. Tó bá wá tó bẹ́ẹ̀, ibi táyìn onítumọ̀ káwọn gáàsì yóò nítumọ̀ rí, ibi táyìn tí wọn kò wọ́n jámọ̀ kankan rí. Ẹ̀yin aláburú jàtìjàtì, ẹ wò bẹ́ẹ̀ lè máa fi rubbish yẹn kẹ́ ẹ máa jánu òṣì kiri, ẹ lè máa fi dí òdodo lọ́wọ́. Ẹ bá fa ìwọ náà bínú Ọlọ́run yẹn níṣó lẹ̀. Mo ti fún challenge yẹn gbà ìwọ gbà.
Kọ́ sì àmọ̀ pọ̀ ń bọ̀, kọ́ sì sọ̀gbà tó à ń bọ̀.
Kò ní ìdí yẹn, ìwọ ṣe fídíò kó sọ.
Wọ́n ní pé tá a bá ti gbé sí láì nẹ́sìn, á rí àwọn tí wọ́n tà wá lámà sí òlíyà yẹn, gbogbo ibi tó bá fẹ́ kí ni kọ́ ṣùnà.
Ẹ̀yin lẹ́yìn ò lè dáyé ṣe, ẹ̀yin láyé tí ń di ṣámálámálá. Tẹ́ ẹ̀ bá ṣe bẹ̀ sí Ọlọ́run jẹ́, ẹ̀yin ò jẹun bí títí yín bàjẹ́ dé nìyẹn. Tẹ́ ẹ̀ bá ṣe mọ́ ta dẹ̀dẹ̀ wùrẹ́ akúrì fáwọn èèyàn pa àfúláfà, gbogbo ayé tí yín ò dáa, wọn mọ̀ yín ẹ̀ jẹun. Àwọn kan tàwálẹ̀ tàwálà kí ni ẹ kò sí wàhálà sórí ìwọ gan fún rẹ ní tó bá need anywhere tó bá ti fẹ́ ṣe, wallahi èmi gangan máa tàwálẹ̀ anywhere lágbàáyé gan, wọ́n mọ̀ jẹ́ Nàìjíríà nìkan, anywhere lágbàáyé. Ìwọ ṣáà make sure pé o gba visa, owó ticket ẹ, round ticket ẹ, èmi ò rà, hòtẹ́ẹ̀ tí wàá dé sí èmi ò gbé. Kápẹ́ Nàìjíríà náà wà ní má worry. So wàá ṣe debate yẹn táwa tún di millionaire. Àmọ́ ká tó ṣe debate, afẹ́jọ mọ stand oníkálukú. Stand tèmi bá Abubakar ló wà ń bẹ̀, ìwọ náà tí wàá búra ká Abubakar kọ, ìwọ sọ ẹni tó wà ń bẹ̀, ìwọ sọ àyà tó sọ pé nǹkan ló wà ń bẹ̀. Tí wọ́n bá ti sọ, everybody ti mọ tá a fẹ́ ṣe debate lé lórí nìyẹn. Ìwọ fẹ́ sọ pé lágbájá báyìí ni, èmi náà fẹ́ sọ pé Abubakar ni, a wà ṣe debate ìyẹn la ìyẹn máa fi mọ̀ pé ó tó bẹ́ẹ̀ lóòótọ́. Ìwọ gbá tí mo ti sí ẹ̀yẹn.
Wallahi ana unakishuk. Lérí wípé Abubakar kọ́ ní bẹ́ẹ̀ nù kòtò pẹ̀lú ànábì.
Ìwọ tó máa ń sá kiri.
Sọ́ni gbogbo èyí tó ń ṣe online yẹn, ọ̀kẹ́ ń dàgbé sí ayé rẹ̀
Ìwọ ti da, ó ti dàgbé sí ayé ara tiẹ̀ láàmú tipẹ́, ó ti dàrú gan pẹ̀lú pòṣọ̀ wọ́n ti dẹ̀dẹ̀ wẹ̀.
Gbogbo ọkọ̀ tó ń pè Mọ̀lánà Mùdírù.
Ẹ̀ ṣé kò lẹ́tọ̀ọ́ sí ni?
Ọ̀ ń dàgbé sí ayé rẹ̀ láàmú ọ̀sìn bá
Ẹ ṣé kìí ṣe dẹ̀dẹ̀ wúrẹ́ ní ẹ̀yin já pàjàpà kí ni yẹn ń dùn yín, ó dùn yín tẹ́ fi kú ni. Mọ̀lákún dẹ̀dẹ̀ wúrẹ́, dẹ̀dẹ̀ wúrẹ́, mímí re, mímí re dẹ̀dẹ̀ ọbí ọmọ yìí ní láwù fàmáìlà omi mọ́kìrì mi. Ṣé torí mùdírù ẹ ló fi ń forí jálẹ̀ agbọ́n yìí? Wọ́n bí eré. Mo ti ju challenge yẹn sẹ́ lẹ́ni di Thursday. Tó bá tọkùnrin lóòótọ́, ìwọ ṣe kútùbà tí mo fẹ́ ṣe ń Friday, máa sọ fún pé ẹ má bínú, mi ní lè dúró ṣe kútùbà yìí. Gbọ́dọ̀ Ọlọ́run mọ̀jà alásàdé pé ebú ni ẹ̀sìn náà lábẹ́ lọ defend, gbọ́dọ̀ dé Nàìjíríà jọ kejì. Ìwọ ṣe bẹ́ẹ̀, wàá sọ bí tó ti ká o, orúkọ ẹni tó wà ń bẹ̀ yẹn, àwọn olóríire tó kọ́kọ́ sọrí ṣáájú tiẹ̀, torí wọn bí eré kó sọ kankan bíbà inú ẹ̀sìn kó má lẹ́rìí. Ìwọ tó
Sọ lè gbé bàbá tó bí ọ, ọ lè gbé sẹ́gbẹ̀ẹ́ Mùdírù.
Ah, Ọlọ́run o, àdánwò tí ó dé bá mi, ìbínú Ọlọ́run tí ó dé bá mi, tí màá fi gbé bàbá mi, tí màá fi compare sí dẹ̀dẹ̀ wòlé, Ọlọ́run mọ́jọ́ dé bá mi, mọ́jọ́ dé bá àwọn àrọ́mọdọ́mọ mi. Orí nǹkan kan tí màá wá wò tí ò sí lára bàbá tó bí èmi, ṣé mọ̀ ní ká sọ? Ṣé ti ìjọmọlúwàbí ní ká sọ? Gbogbo ẹ̀yin wèrè yìí náà mọ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ lọ wádìí ibi tí bàbá wa ti jẹ ìmọ̀ọ́mù tí wọ́n ti lo dáwọ́lá wọn, ẹ débẹ̀, ntẹ́ fẹ́ ntẹ́ wà lọ́lẹ̀ rí ẹni bàbá yín oníjàlábí. Mo sì tún sọ pé oníjàlábí ò ní jèrè, à tún sọ bẹ́ẹ̀. Tó bá bí eré ìwọ tí bàbá mi bá ṣe jálàbí fún ìran ẹ rí, torí ìwọ lè wọ́n lè má ti bí wọn gbà yẹn. Bàbá mi ṣe jálàbí fún bàbá àyáláyẹ rí, àbí yẹ ẹ àbọ̀gbọ̀n tún fún bàbá ẹ rí, bọ́ọ̀ta kó ní kíbinú Ọlọ́run kó bá ẹ tó bá parọ́ mọ́ bàbá tó bí èmi. Bàbá wo èso lórí ibú èèyàn, àfáàrí àfáà tó farabalẹ̀, àdàbí àdàbíyà ni bàbá tó bí èmi, àdàbíyà gidi hàn náà sọlọ béèrè sọ tí ara wọn sì balẹ̀, tí gbogbo èèyàn nífẹ̀ẹ́ sí, gbogbo èèyàn níbi tí wọ́n wà yẹn o. Kò sẹ́ni tí wà lọ bèè tí wọ́n lọ ká Ìmáàmù Abubakar aláṣeyẹ o, ó ṣàbúrú kan fún mi rí, ó bú mi rí, ó bá mi jà rí, àfọ ọlọ́yàyà, àfọ onínúure, àfọ ọlọ́rọ̀ rẹ̀. Tí nígbà àmọ́ wá sí ọ̀la káà náà wọ́n á ṣe fáàrí, àmọ́ àfáà ni wa à nídìí ẹ̀ fi bàbá ẹ̀ lẹ̀. Ìwọ gángan ta ni ẹ́ náà kí bàbá wa la bíúdì ẹ̀ fúnra wa. Ọlọ́run ní ìmọ̀ pé ok, bàbá wa jẹ́ nǹkan, àwa náà gbìyànjú, àwa sọ fáwọn bàbá ẹ̀yin náà bíúdì tiyín, ẹ̀yin tẹ́ ẹ̀ nítumọ̀ yìí. Àdánwò tí ó dé bá mi, ó mọ̀ ń sọ́gbà àwọn báyìí, àdánwò tí ó dé bá tí bàbá mi ò fi ní tó fún mi fàárí mọ́, tí fún wọn á fi dẹ̀dẹ̀ wùrẹ̀ ṣe bàbá, tí fi ṣe fàárí, wallahi kò sí oríire kan téèyàn lè fi tọrọ lára ẹ̀. Mo fi ọba tí ẹ̀mí mi bẹ̀ lọ́wọ́ ìbúra pé oríire kan wá rèé, nǹkan kan lèèyàn lè wò mélèé lára téèyàn fi tọrọ ọmọ. Ẹni tó bá fi wú ẹ̀ ṣàdúrà wá kábàámọ̀ ayé ẹ̀, kó tó jáde láyé wá kábàámọ̀ ẹ̀.
Ṣe bẹ́ẹ̀ máa fi tọrọ ọmọ ọmọ bíi kíní kan ní kó bùn ẹ níjọ́ tó lọ́n bá la ojú ẹ wàá mọ̀ kó ṣépè fáwọn àrọ́mọdọ́mọ ẹni. Can you imagine? Ẹ kàn máa sọ̀rọ̀ òṣì láde lẹ́nu dẹ̀dẹ̀ wùrẹ̀ sí bàbá tèmi. Wallahi sánmà sílẹ̀ ni ò ní ìtumọ̀.
Bàbá tó bí ọ.
Ẹ.
Ọ lè gbé sẹ́gbẹ̀ẹ́ mùdírù.
Ah, ọlọ́mọ jẹun lórí ibú tí ń fi gbé bàbá mi sẹ́gbẹ̀ẹ́ mùdírù.
Láìláì àtàtẹ̀kù malikiyama.
Ah,
Bàbá rẹ ò lè rí bí mùdírù ti rí.
Àmì o.
Táyé òfin parí.
Wàláhì, àdúrà ló ṣe fún mi o. Wàláhì, wàláhì, bàbá mi ò rí bẹ́ẹ̀ rí láyé. Àbúrò bàbá ó ṣe la ilaha illallah tó jáde láyé ni. Wọ́n ṣe wáàsí lénìí, tó ṣe wáàsí, everything ṣe kíní dẹ̀dí òru, Ọlọ́run dẹ̀ mú títán dé. Wọ́n wà yaqra'u al-Qur'an. Bàbá tó bí mi jáde láyé pẹ̀lú Qur'an lọ́wọ́ ẹ̀ tí ń kà pẹ̀lú ohun àdàbíyà tóun yẹn fẹ́lẹ́ gidi, ohun gidi. Wàláhì, Ọlọ́run já àwọn tí wọ́n bí wa àwọn kan máa bọ́ta wá ṣe fáàrí ni. Kéwù ìdè, ohun ìdè, tajwid, gbogbo nǹkan, alhamdulillahi rabbil alamin. Àwọn tí wala yunabbi'uka mithlu khabir. Lọ sí Arẹ́gbẹ́ ní Mushin, lọ béèrè ṣe bẹ́ẹ̀ wádìí nígbà táyé yín bàjẹ́ tẹ́ rí nǹkan tẹ́ lè fi dáadáa wà wà nù káṣẹ̀ wá sọ ọlọ́mọdé àrórí ibú. Kí bàbá wa jólógùn lóòótọ́, kí bàbá wa jó ní jálàbí lóòótọ́ tí ń jórí òkun, jórí orí burúkú káàkiri tí ò ṣẹlẹ̀ rí. Sọ Ọlọ́run wá yọ àwa jáde, ìyẹn ṣe di wàhálà fún mi. Ọmọ ànábì Nuhu yáyàkúyà, ó ṣe di táwọn bílímù ànábì Nuhu lórí ẹ̀. Àǹbẹ̀lẹ̀ kò sórí orí ibú náà àwọn tí bàbá wa bí. Ẹ̀yin rádaràda yìí, àdánwò tí ó dé tí ó tiẹ̀ fi rú yẹlẹ́ mímì tí wàá wò pé mo fi rú dẹ̀dẹ̀ wùrẹ̀ tọrọ bàbá, òfò tí ó dé bá mi, ìbínú Ọlọ́run tí ó dé bá mi, ìlà ká ìkórì kọ́pọ̀lọ́ ẹni ó jọba tí ó dé bá mi, àti wọ́n tó ń gbọ́ mi tó jólólùfẹ́ òdodo tó fi firú dẹ̀dẹ̀ wùrẹ̀ tọrọ bàbá, àbó fi tọrọ ọmọ, àbó fi tọrọ ẹ̀gbọ́n, àbábúrò, ọlọ́mọdé débẹ̀ o. Ẹni tó bá dá Ọlọ́run mọ̀, tó bẹ̀rù àlùkìyámọ̀ ẹ̀, tó bẹ̀rù jọ́ tó ń lọ bá Ọlọ́run pàdé, ó nìkan ni ó ṣàmì ẹ̀. Ẹ̀yin tẹ̀ ní tiẹ̀, ẹ̀yin táwọn òsùnkún tẹ̀ ń wọra yín láwò rẹ̀ ni. Ọlọ́run àdúpẹ́ o.
Ẹ̀yin wọn tẹ̀ jámọ́ kankan yìí.
Ọ ìwọ já mọ̀.
Kàkà kẹ́ lọ ni ẹni máa padà sí ibú. Àfàgbà ní sọ̀rọ̀.
Ẹ pẹ̀lẹ́. Pẹ̀lẹ́.
Àfàgbà ẹni sọ̀rọ̀.
Pẹ̀lẹ́.
Àfàgbà ló sì tọrọ àgbà sọ ọ̀rọ̀ àgbà ní sọ lẹ́nu yìí.
Àwọn tó bẹ́ẹ̀.
Má dispute fact mi.
Gbé fact jáde kalẹ̀.
Ètí sọ yìí tó bá bí ọ nínú jáde, ọgbà yìí pé ẹni tó ń pè ní mímọ́ kì í ṣe mà.
Kò sí wàhálà.
Bí mo ti sọ ọmọ fún ọ.
Kò sí wàhálà.
Jẹ́ tó wá fi kún fún ọ.
Ok, ó tún fẹ́ fi kún.
Bí mo ti fi kún ọ lẹ́ẹ̀kan. Tó bá mọ̀ pé kó rọ̀ lọ́rùn àti wá.
WhatsApp number yẹn náà ní sẹ́.
Sọ náà àwọn kan láwọn tà wá lọ́wọ́ tíkẹ́ẹ̀tì.
Ẹ gbọ́rọ̀ o, irọ́ ni o.
Sọ ma bẹ́ẹ̀.
Onírọ́ òfò ìwé lèmi àti ẹ ti sọ. Wọ́n fàlù tí wọ́n ṣe bayé ẹ̀jẹ̀ náà. Níbo lèmi àti ẹ ti sọ eléyìí? Ó ní olólórí burúkú lòun, wèrè. Ó forúkọ bàbá ẹ̀ síbẹ̀, Drich Habib. Ó forúkọ bàbá ẹ̀ síbẹ̀, ó dẹ̀ forúkọ Mudiru Markazi náà síbẹ̀. Ó wá kọ síbẹ̀ pé olórí burúkú lòun, ó lòun wèrè. Ẹ̀yin ọmọ àdánwò yìí, ní tẹ́ ní náà nìyẹn. Nọ́mbà mi wà ń bẹ̀. Ìdí tó fi jó lórí burúkú yẹn, wàá bẹ̀ mí lókè, wàá sọ síta. Tápẹ́ tí ọkùnrin akúrí dẹ̀dẹ̀wò rẹ̀ ń tú fún yín ní tẹ́lẹ̀ fi rí ọ̀nà Ọlọ́run bá ní pé nọ́mbà mi 08050254182. Òjò pàbàtà yóò padà ọ̀dọ̀ etí ẹ̀. Àwa ìlà kápá yín, wàláhì. Ẹ ṣe bẹ̀rẹ̀ ni, ẹ lẹ̀ ṣe bẹ́ẹ̀ mọ́ táyé yóò fi parẹ́. Ẹ mọ̀ jàporó bá àfa yóò bá tún sí láyé mọ́, ẹ tún máa ṣẹ̀sín torí gbogbo ojú yín, gbogbo ojú gbogbo yín láti dámọ̀, àti gbogbo tẹ̀ ń fọwọ́ yín tẹ̀, àti fídíò tẹ̀ ń ṣe tẹ̀ fi sọ̀pọ̀tì ọkùnrin àdánù yìí, ẹ̀mí yóò fẹ́ bọ́.
Tó o bá jẹ́ mi ní òní sìn ara rẹ̀ tí wọ́n tà wá láre, torí ọ̀pọ̀lọpọ̀ wọ́n fẹ́ mọ fact.
Ah, ẹ wá gbà mí, fact.
Gbogbo dàrúdàpọ̀ tó ń ṣe yìí.
Fact lórí Thani Asnei. Ayé yín mọ̀ ta o, ẹ̀yin markazi tápẹ́ ní tẹ́ ọkùnrin sọ yìí, tẹ́ wá rò bẹ́lẹ̀ ń defend mùdírù yín, àbó ń defend ilé kéwìn yín, ẹ̀rí pé ti yín ta. Wallahi thumma billahi alladhi la ilaha illa huwa, àjẹpẹ́ jámọ̀ kankan, àjẹpẹ́ nídìjú.
Àwọn èèyàn fẹ́ mọ kílò.
Àwọn fẹ́ mọ kílò òdodo. Àwọn èèyàn ti ń pè káàtì ẹ̀rọ ọmọ dẹ̀dẹ̀ wúrẹ̀, àwọn ọmọ dẹ̀dẹ̀ wúrẹ̀ ò ní pè náà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n play fídíò yẹn tán, ẹ jẹ́ n sáré play ẹ̀ tán náà.
Ǹjẹ́ ó kọ́ tó ń sọ mùdírù ni wọ́n jẹ́?
Olú àwọn náà ló jẹ́.
Àtiwọ́ àti gbogbo àwọn aṣkìyáwù yòókù yín tẹ́ẹ̀jọ́ ń jẹ́ sàlàfíà wà bí àkázíbà.
Kò sórúkọ kan tá a pe mùdírù yín tí ò jẹ́ bẹ́ẹ̀. Olódo olódo ni, olódo olódo ni. Tí ìbá ṣe olódo, wá sọ ìmọ̀ ẹyọ kan tó tú rí. Tó bá fẹ́ wá jẹ́ yẹn, tó bá fẹ́ wá sọ pé mùdírù yín ìṣolódo, o gbọ́dọ̀ mọ prepare lẹ̀. Ẹjọ́, ẹ ṣe sùúrù. Ẹ̀ tó ń pè, tó bá fẹ́ sọ fún mi pé mùdírù yín kì í ṣolódo, inú tó mọ̀ dìmẹ́rù ẹ̀ bọ̀, wàá di ìtumọ̀ kọ́tàlá tí kọ́tàlá, wàá di dání. Wàá di sábùbákì ló wà ní kòtò pẹ̀lú ànábì, wàá di dání. Wàá di a subuha arba'an, wàá di dání. Kí ni ìtumọ̀ ẹ̀? Wàá di pé ẹni tó bá bá ìmáàmù lórí sùjúdù tó báraka yẹn mọ́sí àbí tó tú bẹ́ẹ̀, wàá di dání. Ànábì Isa ń padà bọ̀, kílẹ̀ rí ẹ, wàá di dání. Kò sí tó ń jẹ́ nasikh wa mansukh, wàá di dání. Al-mubasharuna bil janna, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀, wàá di dání. Àtàfó olóríire tó tú síbi tá a fa yín tú sí. Tó bá fẹ́ wà wí kì í ṣe olódo, àkọ́kọ́ nìyẹn nínú orúkọ tá à ń pè wọ́n nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé dẹ̀dẹ̀wù rẹ̀, Alhaji dead, Alhaji dẹ̀dẹ̀wùrí, Alhaji adẹ́dẹ̀wùrí. So ìwáyà tó bá wù ẹ́ kó lò. Tí wọ́n bá sọ pé orúkọ dẹ̀dẹ̀wùrí ẹ̀yìn ò fi tiẹ̀, àwọn àbí ẹ̀rí rẹ̀ pé tẹ́nìkan bá pe sàábì ànábì ń dẹ̀dẹ̀wù rẹ̀, tá a wá pẹ́ níyẹn padà, kílẹ̀ bí tá a jẹ? Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta ni abẹ̀sìn jẹ́, aba ẹ̀sìn jẹ́.
Kí wọ́n sọ fún wa pé nìkan bò sínú Islam ẹ̀yin kan máa gbé sẹ̀ríà wọlé o, ẹ̀yin bàbá ẹ má gba sẹ̀ríà láàyè o. Òun sọ pé kọ́ má gba ìrun kíkí láàyè, kọ́ má gba ká ṣe nìkan lọ́nà àláàlí láàyè, kọ́ má gba ká pín ogún lọ́nà tọ́lọ́run láàyè. Ẹ̀yin aládánwò jàtìjàtì abẹ̀sìnjẹ́ inú orúkọ tí ń jẹ́ nìyẹn. Tó bá mọ̀ pé gbogbo ń tà sọ́lẹ̀ yìí, ẹ̀mí tiẹ̀ gbé e, ìwọ máa wá jáde bọ̀ síta, á máa wá ju àwọn kìnìyẹn sí ẹ, àwọn òdo òfò yẹn lẹ́yìn kọ̀ọ̀kan. You go explain tire. You think say na play play? Ẹ̀mí ò fẹ́ bọ́, ó ń wá jìnnà ni.
Ìjókòó tẹ̀ ń sọ wọn o, ìjókòó yẹn ni wọ́n ń jẹ́.
Òun ló ń jẹ́ wá sọ pé kò jẹ́ bẹ́ẹ̀.
Ayé fẹ́ mọ̀ o.
Ẹ wíyá wíyá fẹ́ mọ̀ mọ̀ bọ́.
Ọ́ ní pé lójú ẹsẹ̀ tó o bá yìí ti accept ìpè mi yìí, ọ́ rí báwọn èèyàn dìde gèrè.
Wọ́n fẹ́ dìde sí kíni? Àwọn olò èmi ló fẹ́ fi ṣe business. Can you imagine? Ìyẹn tó kù fún wọn nìyẹn. Wọ́n ti jọ mọ̀ báwọn ò ní gbà, kò sí ní tẹ̀lé sọ tó fẹ́ gbà, àmọ́ kọ́kàn dípò náà ṣàjáde, ó ṣe debate, ṣé dídé so kọ́ lẹ̀ ṣe tán, kọ́ bẹ̀rẹ̀ sí fóònù náà 1 million, bóyá olórí 1 million yìí láyé, ó ṣe debate kan fún lówó. Magza àti Madman náà nìyẹn. Wọ́n accept báwo? Condition tí mo fẹ́ gbé ẹ sí ni pé lọ ṣe fídíò just 3 minutes. Ṣóyé eléyìí lọ kò parun ni mùdírù àwọn lọ, bẹ́ẹ̀ ni kò parun náà ló ń lọ, kò parun ni mùdírù yìí lọ. Tinubu ń bí ẹ wá pè wọlé sórí program mi. Nọ́mbà tí wà ń bẹ, WhatsApp number 08050254182. Pè ní ìsìn bó ṣe ń gbọ́ mi. Ìwọ tó bá ń gbọ́ lẹ́yìn, ìwọ lè mọ̀ pé dákun, ìwọ pè é sìn kó wá sọ bóyá àfa ni dẹ̀dẹ̀ ìwé àbá àfa kọ. Ṣé n tó ń ṣe ìṣọ́nà parun kọ́? Ṣé n tó lè fi rí ìbínú Ọlọ́run kọ́ ni kó mọ̀ dínà àyà Quran, kó mọ̀ fòdó ṣe fáàrí òṣì káàkiri? Ẹ mọ̀ wá ha ipò àfa gbogbo ayé tó bá gbà pa àfa ní lóòótọ́, ìwọ ta wá láyà lórí ẹ̀.
Mo sì ta wá láwọn sọ̀rọ̀ yà yìí tí o bá wà rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀, bá ọmọ ìyá rẹ sọ̀rọ̀ yẹlẹ́mà yìí.
Ah, ìyẹn ó tètè ṣe é léṣe.
Àyẹ̀nùbà manábàkà ní kò rẹpísẹ́ǹtì ẹ̀ lérí tá à ń sọ yìí. Ǹjẹ́ Abubakar ní bẹ́ẹ̀ nu kòtò?
Eléyìí kan ṣé òyìnbó ní ìtumọ̀, ó kàn ń jánu òṣì kiri ni. Wọ́n lẹ́ni tó wọ́ọ̀sì jù láyé. Wallahi hadha rajul, mi ò fẹ́ rẹ́ nìkan tó yẹpẹrẹ torí anyway. Ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀ wò rẹ̀, máa ṣe ojú òpó lẹ́ǹsìn sáàmù wa pè wọlé. Àmọ́ ẹ̀jọ̀, ó wù mí kó já àwọn ọmọ dẹ̀dẹ̀ wò rẹ̀ kákan tí rẹ́ nìkan tí ó tẹ̀rí sí ìbínú Ọlọ́run tó wà lẹ́yìn, tí ó sọ fún wa wípé Abubakar kọ́ ló wà ń bẹ̀. Mọ́nfàlú ti dẹ́ran ẹ létí, ó sáfẹ́lẹ̀ yìí ní ṣebí debate fọ́tò mi àti ẹná gbé síbẹ̀. Ẹ̀yin yẹn wo date yẹn o, August 20 last year, yóò pọ̀ṣù kan ní oṣù tó ń bọ̀. Ó dára ọjọ́ debate, ó sádànù. Debate wo la tún fẹ́ pèjé lè lọ ní 2026? Ìwọ olùṣiṣẹ́ ìwé kẹ́nìkan ṣẹ̀ mọ́ bọ́lẹ̀ kágbé gbogbo àwọn news tí wọ́n náà ń gbọ́ yẹn, tó ń ṣe news táwọn èèyàn tó ń gbọ́, àwọn èèyàn wa tó ń sọ̀rọ̀ lórí news yẹn, kágbé wọ́n ṣẹ̀ lọ bá wọn lé ni. Ẹ̀yin òpònú játijàti, èèyàn lè wà lẹ́kọ̀ọ́ kọ́ connect ẹ̀ mọ́ news ní US tó dẹ̀ mọ́ dá sọ̀rọ̀ lu debate tí ò tiẹ̀ wà debatable, kán ṣẹ̀ mọ́ wá bọ̀ ẹ̀ gbádùn. Wọ́n yìí máa ń bá ìta ìmọ̀ nìyẹn. Olùsí níwọ̀n ẹni ẹ̀sìn ni wọ́n o, wọ́n bí eré o tó bẹ́ẹ̀. Wallahi làásìn kó jáde síta kó ló fẹ́ ṣe debate yẹn, wọ́n bí eré. Ẹ wà ní ẹ̀fẹ́ online debate nítorí pé ẹ fẹ́ dàrú ni, nítorí pé ẹ fẹ́ ṣaburú kan ni. Ọlọ́run dẹ̀ ní fún yín ṣe ẹ fẹ́ online debate. Ta ló mọ tẹ̀lé dánwò ṣẹ́ni tẹ́ nítorí àfààní ya wèrè online lẹ́ni ṣaburú ní physical òun rè sórí àwọn tí ó bá purọ́ lónìí lẹ́rìn wà lọ́rùn ìwọ òṣè mọ́ sá àfẹ́ ẹ̀gán wọn bíire. Wallahi, mo fi ọba tẹ́mi mi bẹ lọ́wọ́ ìbúra, ẹ̀yin mọ̀rìkàsí tó bá dàbí pé àtàfà yín láyà, ẹ gba challenge yẹn. Mo fẹ́ mọ̀rìkàsí kan, ẹyọ kan, ẹyọ kan tí ó sọ tí àfa yín dẹ̀dẹ̀ wòrẹ́ tó fi já àfa gbogbo ayé, tó tẹ̀ fi já àfa ara, tó tẹ̀ fi já àfa nínú ilé kéwú yẹn gangan, pé n tó fi já àfa rèé o, ẹyọ kan péré, wallahi wàá sọ síta. Wọn pé tó bá fẹ́ claim pé tó fi já àfa, yóò jẹ́ pé n tá àfa kan ti sọ tẹ́lẹ̀ ló fẹ́ tú. Àmọ́ pé gbogbo tí ń sọ ìsọkúsọ yìí tí ò mẹ́rin jáde, n tó fi jẹ́ òpònú nìyẹn, á sọ jáde fún ẹ. Wọ́n fà ló ti ìwọ ẹni àwọn èèyàn ní rí kó ti sádànù o. Ẹni tó lóun béèrè debate, wọn bí ẹrí ò tó bẹ́ẹ̀. Àmọ́ mo ti gba debate ẹ̀ one condition, akẹ́yìn lára níjọ́ kejì bí ìdìnnìlá, akẹ́yìn lára níjọ́ kejì ní Nàìjíríà. So lẹ́ni sí Thursday, tó bá fẹ́ tó bá kó mean business lóòótọ́, ṣe short video pé àyà tó ní wọ́n fi sọ pé Abubakar kan ló wà bẹ́ẹ̀, wá káyà yẹn fún wa. Thani àtìlẹ́yìn yẹn, wá sọ ẹni tí àyà yẹn rí fàásì ṣóyè. O dẹ̀ sọ pé wàhálà Abubakar kan ló wà bẹ́ẹ̀, wá dárúkọ ẹni yẹn náà. Wà wá tó bá ti wá ṣe fídíò yẹn tán, gbogbo fídíò yẹn gbọdọ̀ ju bóyá bíi 4-5 minutes, tó pọ̀ jù náà ní 5 minutes. Ní tó wà fi parí ẹ̀ náà ni pé gbogbo tó bá jáde lára àti tó bá sopọ̀ mọ́ ẹ láyé tápẹ́ ní tó bá sọ sínú short video yẹn tí mo fẹ́ fi torí ẹ̀ wá Nàìjíríà o, ṣóyé. So òun náà ni ṣẹ́rí nǹkan wọn ló tiẹ̀ sọ pé òun fẹ́ lù mí tó máa àwọn èèyàn ò ní ìtumọ̀ náà yìí tó lè ṣe náà nìyẹn. Wọ́n ṣe jàgídíjàgan kan, ṣe jagunjagun káàkiri, àwọn ò ní ìdẹ so ti yóò yà pẹ́ lẹ́wọ̀n ni àti ìwà ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ kankan rárá. Naam, àwọn pẹ̀lú yín o. Bismillah. Ẹ ti wà lórí ìlà wa, à ń gbọ́ yín o. Àwọn ọmọ dẹ̀dẹ̀ wùrẹ̀ dà, ẹ jáde online náà láti máa ṣẹ̀sìn. Ó dìgbà tẹ́ ẹ bá tó sọ kankan online. Ẹ̀ ló à ń gbọ́ yín náà, a ti lè mọ̀ pé wọlé báyìí o. Ah, ọjọ́ ti lọ. Ọ̀dọ̀ àwọn Hànàfíyà láti lọ ṣe sọ́lá báyìí náà. Ó yá, ó yá, ó yá. Ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀ ẹ̀ ní rí wọn ta, wàláhì. Lẹ́yìn tó bá ṣe kinní tán, gbàtà bá lọ tán, wọn á comment wèrè ẹ̀ kíní kan lórí kúkú bàbá òun, ta ni bàbá tiẹ̀, kíní kan kíní kan ẹ̀ tó bẹ́ẹ̀, wàláhì. Lórí tó wà lẹ́yìn bá ṣe máa bá àfa yóò ṣe máa yẹpẹrẹ tá yóò fi parẹ́ nìyẹn.
Ẹ máa lò sẹ́jẹ̀ bẹ́ẹ̀, àfi tó bá túbá tó ṣàtúnṣe. Tálẹ́ kó mọ drag mufti mọ́ bàbá ń bàbá nígbà tó mọ̀ pé ibi tó ń lọ ó kọjá òṣì dẹ́yìn bá káàkiri, ó kọjá wọn tẹ̀ ń bá kiri. Nígbà tẹ̀ ti lè pè yẹn, àtúnbọ̀ lọ, àtúnbọ̀ pẹ̀lú yín lọ́la. Ṣóyé, àtúnbọ̀ pẹ̀lú yín lọ́la. Ọmọ tó níyàwó ò ní sùn, òun náà ò ní fojú ko wọn. Kọ́lọ́n kójọ kó mọ̀ fi wá kalẹ̀. Jazakumullahu kulla khair. Bẹ́ẹ̀ náà ọmọ dẹ̀dẹ̀ rẹ̀ ló pè ní kò lè pè wọlé mọ́ ẹ̀. A tún mọ̀ pàdé lọ́la. Yín ọmọ dẹ̀dẹ̀ rẹ̀, challenge yẹn sì wà ńlẹ̀ o. Àfa yín ó ní Abubakar kọ́ ló wà ń bẹ́ẹ̀. Ẹni tó bá tó bẹ́ẹ̀ nu yín tó lè ṣe mùbáhálà pé níta àfa yín sọ ó rí bẹ́ẹ̀ lóòótọ́, tí ó dẹ̀ fún wa lẹ́rìí, kó mọ̀ jáde bọ́ńtà. So bá ṣe máa ṣe lọ nìyẹn. Ìwọ mọ́ fàlùtì, challenge tí a ti gbà, àmọ́ kọ́kọ́ ṣe debate náà. Ìwọ ò tí ì sọ ẹni tó wà ń bẹ̀, àwa ti sọ ẹni tó wà pé ẹni ló wà ń bẹ̀, Abubakar. Ìwọ ló wàá sọ pé ẹni tọ̀dọ̀ tiẹ̀ náà tó wà ń bẹ̀ rí. Orí yẹn la fẹ́ ṣe debate lé lórí. Ṣé Abubakar ní àbí Felix? Tó bá ti kọ́kọ́ sọ yẹn náà, tó dẹ̀ ti búra lórí ẹ̀, ìgbà yẹn láṣẹ wàá mọ̀ pé ó mean business. Naam, àmọ́ tó ṣe network ẹni náà ó dà, ẹja pajú ètò dé torí táìmù ọ̀dọ́ wa ń bí náà, àsìkò náà dẹ̀ ti ń sọmọ èké lójú ó ti wallahi. Ẹ̀yin náà mọ̀ pé ẹ̀ tó bẹ́ẹ̀. Naam, salaam alaikum. Ah, network yín yóò dá. Wa alaikum salam tó máa kàtó àwà pẹ̀lú yín. Network yín yóò dá. À ń gbọ́ yín báyìí. Wa alaikum salam tó máa rárá sà. Ẹ̀yin ọmọ dẹ̀dẹ̀ wúrẹ̀, Ọlọ́run ti ní kẹ́yìn parẹ́ máyé lára. Ẹ̀ẹ́dẹ́ bá kàn rí wọn tán ha, ẹ fi wọn lẹ̀, wọn nítumọ̀. Ẹ mọ̀ ta wọn láyà pé jáde wá, àfọ àyín Abubakar kọ́ ló wà bẹ́ẹ̀, wọ́n mú mọ̀ jáde tó fi wà bẹ́ẹ̀. Ẹ kàn ń bàṣírí òfò, ẹ ń bàṣírí òdo. Ẹ ẹ̀yin náà lọ kàtírà ìmọ̀ ní bàbá ìmọ̀ òṣìwò nìyẹn inú Islam, àmọ́ tó ń pè ní mọ̀ àti wóróworó ẹ nítumọ̀ jàre. Salamu alaykum wa rahmatullahi wa barakatuh.